Ṣàdáìdì.
Ẹlẹ́kọ̀ọ́ sì jẹ́ ká mọ̀ wípé ohun tá a fi ń mọ èèyàn òun náà gangan ni wípé ìgbà tí nǹkan bá le koko, tí nǹkan bá ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí Sayyidina Ali ṣe sọ fún wa pé akhuka man wasaka fi shidda.
Gẹ́gẹ́ bí Sayyidina Ali fi sọ wípé ọmọ ìyá rẹ̀ gangan lẹni tó dó tiẹ̀ nígbà ṣòro.
Nígbà tí ṣòro dé.
Nígbà tí ṣòro dé.
Àti dáhùn fáwọn èèyàn tí wọ́n ń wí nǹkan ni.
Àti dáhùn fáwọn èèyàn àti fáwọn èèyàn lésì òun kọ́ ni wàhálà.
Ṣùgbọ́n kíru yín dá sí yẹn, òun ni yóò máa jẹ́ àlàyé, bayanan wadahan, bayanan wadahan, yóò máa jẹ́ àlàyé.
Àmọ́ kíru yín tọwọ́ bọ̀, kíru yín dá sí yẹn gangan ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó yé gbogbo ayé.
Òun náà ni máa jẹ́ hujja tó ń bá lẹ́gà tó ń.
Òun náà ni yóò máa jẹ́ àwùjáre èyí tó dógóńgó tí kálukú fi mọ̀ yìí pé ìtumọ̀ kínní yìí rè kò rí bẹ́ẹ̀ ṣe ń rò ó.
Tí àwọn tí wọ́n ń wo Facebook yẹn tó máa fi gbọ́ kí là ń wíyé.
Fáwọn tí wọ́n ń wo Facebook ohun tó fi máa gbọ́ kí là ń wíyé.
Nítorí pé wà nínú ẹni táwọn èèyàn mọ̀ pé ó lè ṣàlàyé ọ̀rọ̀.
Torí pé ẹ wà nínú àwọn tí gbogbo èèyàn mọ̀ yìí pé ó lè ṣàlàyé ọ̀rọ̀ kó yé gbogbo ayé.
Dandan ni káwa dákẹ́ ká má ti sọ̀rọ̀.
Dandan ni káwa dákẹ́ ká má ti sọ̀rọ̀.
Dandan ni káwa ríru yín kẹ́ ẹ dá sí bẹ́ẹ̀ ṣe dá sí yẹn.
Dandan ni káwa ríru yín kẹ́ ẹ dá sí bẹ́ẹ̀ ṣe dá sí òun.
Kẹ́yìn má wa dá sí bẹ́ẹ̀.
Kẹ́yìn má wa dá sí bẹ́ẹ̀.
Ká má rí àwọn èèyàn bí irú yín bẹ́ẹ̀.
Ká má rí àwọn èèyàn bí irú yín bẹ́ẹ̀ òun.
Yóò máa jẹ́ kí a máa padà sínú ọ̀rọ̀ tí òjíṣẹ́ ńlá náà Muhammad sọ.
Yóò máa jẹ́ ká máa padà síbi ọ̀rọ̀ tí òjíṣẹ́ ńlá náà Muhammad sọ.
Ó ní tẹ́ bá lo ayé kan ìgbà yẹn.
Ó ní tẹ́ bá lo ayé kan ìgbà òun.
Tẹ́ rí pé wọ́n ká ẹ ní òdodo kó ńlẹ̀.
Tẹ́ rí pé wọ́n ká ẹ ní òdodo kó ńlẹ̀.
Ọ̀tọ̀ ni tẹ́yìn ń wí, ọ̀tọ̀ ni táwọn èèyàn ń bá yín wí.
Ọ̀tọ̀ ni wọn tẹ́yìn ń wí, ọ̀tọ̀ ni báwọn èèyàn sì ń túmọ̀ rẹ̀ sí.
Wọ́n ṣe na Ànábì ní fàbọ́túnú làárdì ìná yìí ṣì ní khairun lakum min dhari làárdì.
Ànábì kan máa gbénú ilẹ̀ gan, ó kú lóore ju kán kú wà lórí ilẹ̀ ayé, kán máa rìn lórí ẹ̀ láì wúlò lọ.
Ó ní kéèyàn wà ní lábẹ́ ilẹ̀.
Kéèyàn wà lábẹ́ ilẹ̀ kó wà nù sàárè.
Téèyàn bá lo ayé kan gbà yẹn.
Téèyàn bá lo ayé kan ìgbà wọn.
Táwọn èèyàn ń wọ aṣọ tí kìí ṣe tèèyàn síyàn lọ́rùn.
Táwọn èèyàn ń wọ aṣọ tí kìí ṣe tèèyàn tí wọ́n wọ̀ síyàn lọ́rùn.
Tí ò wá sẹ́ni tó lè báyàn sọ fáyé pé kìí ṣe aṣọ lágbájá lẹ wọ̀ fún o.
Tí ò wá sẹ́ni tó lè ṣàlàyé rẹ̀ fáyé pé irú aṣọ tẹ wọ̀ fún lágbájá òun kìí ṣaṣọ rẹ̀.
Kìí ṣe tiẹ̀ o.
Kìí ṣe tiẹ̀.
Aṣọ aláṣọ lẹ wọ̀ fún o.
Aṣọ aláṣọ lẹ wọ̀ fún.
Ọ̀gá wa ní bọ́tùnú la ardi khairun lahu min dhari la ardi, kéèyàn ti kú.
Kéèyàn ti kú gan kó ti wà nù sàárè.
Olólóore ju kéèyàn wà lórí òkè pẹ̀ngbà yẹn lọ.
Olólóore fún kéèyàn wà lórí òkè pẹ̀lú gbà ń lọ.
Torí bí ayé ṣe dà yẹn.
Bí ayé ṣe dà yẹn.
Kò jẹ́ kéèyàn fẹ́ mọ ibo la fẹ́ yà sí.
Kò jẹ́ kéèyàn fẹ́ mọ ibo la fẹ́ yà sí.
Ó wá jẹ́ kéèyàn máa dánìkan jòkó ńlé.
Ó wá jẹ́ kéèyàn máa dánìkan jòkó ńlé.
Ìdánìkan jòkó ńlé ó láǹfààní.
Ìdánìkan jòkó ńlé láǹfààní.
Ìkáàkiri ayé òun náà lóore tiẹ̀.
Ìkáàkiri ayé náà lóore tiẹ̀.
Àbá tí ó rí oore níbi ìdánìkan jòkó ńlé.
Àbá tó róore níbi ìdánìkan jòkó ńlé.
Ó ní àníṣtù bí wahadati walazimu bayti.
Àníṣtù bí wahadati walazimu bayti.
Fatọ́balẹ̀ ìzùlí wànámà sùúrù.
Fatọ́balẹ̀ ìzùlí wànámà sùúrù. Wànámà ìzùlí wànámà sùúrù.
Ó ní àníṣtù bí wahadati, ó ní mo dá nìkan wà lé.
Àníṣtù bí wahadati walazimu bayti.
Lazimu bayti, ó ní mo wá ń bá lé mi najú, mo ń bá ń tí wà nínú lé mi najú.
Ó ní mo bá ń tó wà nínú ilé mi najú.
Fatọ́balẹ̀ ìzùlí.
Fatọ́balẹ̀ ìzùlí wànámà sùúrù. Fatọ́balẹ̀ ìzùlí wànámà sùúrù.
Èèyàn kì í gbénu ilé rẹ̀ kókó fapájá.
Èèyàn kì í gbénu ilé rẹ̀ kó fọwọ́rọ̀ àbí kó fapá dá.
Ó ní tọ́balẹ̀ ìzùlí, ìdánìkan wà nílé yẹn, ó ní mi ò ní wàhálà pẹ̀lú àwọn èèyàn.
Fatọ́balẹ̀ ìzùlí
Wànàmá sùúrù. Ìdùnnú mi wá ń ga sí, mi ò ní problem, mi ò ní BP.
Fatọ́balẹ̀ ìzùlí wànámà sùúrù.
Ẹni tó sì ní kéèyàn máa jáde náà.
Ẹni tó ní kéèyàn máa jáde náà.
Òun náà sọ fún ọ ní fàṣáfírí fàfílẹ̀ àsìfáàrí, ó ní kámúsù fàwá ìdún àbó lóhùn.
Àgárrábọ̀ ánilẹ̀ àwùtọ́ ní ìfi tọ́lábìlẹ̀ ọ̀la.
Torí pé òun náà rí oore níta lòun ṣe kọ̀ yẹn lórí.
Fasafir fàfil àsìfáàrí khamsu fawaidi.
Òun náà ní kó kó lé kó jáde lọ, ó ní wàá rí oore níbẹ̀ yẹn ni.
Tafarruju àmín.
Ó wá bẹ̀ sí kàńté yẹn máa rí.
Sáàbù ma'ishati.
Ó ń sọ ogun tó lóore tí yẹn máa bá pàdé bẹ̀yẹn.
Wa àdábùn wa su'batu majidi.
Bẹ́ẹ̀ ọba jáde kò lè pàdé ròyìn.
Wa ilmu wa àdábùn
Wà sọ́ọ̀bà tó máa
jìjì.
Níta fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé irinṣẹ́ tọ́lọ́ ń ṣe yín yẹn, àwọn irinṣẹ́ kan ń bẹ.
Àwọn irinṣẹ́ kan bẹ.
Tẹ́yìn bá mú dání lọ ibi iṣẹ́,
Téèyàn ò bá mú dání lọ bí iṣẹ́, Kò ní dí iṣẹ́ lọ́wọ́.
kò ní díṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n àwọn kan ń bẹ.
Àwọn kan bẹ́ẹ̀ náà àwọn irinṣẹ́.
Tí ẹnjìnírìn bá mú dání,
Tẹ́ńjìnárì ò bá mú dání,
kò ní ríṣẹ́ ṣe.
Kò lè rí iṣẹ́ ṣe.
Nínú irinṣẹ́ yẹn lẹ́wà.
Nínú irinṣẹ́ òun náà ni ẹwà.
Irinṣẹ́ tí ò gbọ́dọ̀ má jáde.
Irinṣẹ́ kò ṣeé má ní.
Inú ẹ̀ lẹ́wà.
Inú ẹ̀ lẹ́wà.
Ọ̀dà ẹ sì ra àwọn eléyìí náà.
Ẹ sì ra àwọn eléyìí náà.
Ẹ fà àwọn eléyìí lẹ̀.
Ẹ fà àwọn eléyìí lẹ̀.
Inú àwọn téèyàn gbọ́dọ̀ fi lẹ̀.
Inú àwọn téèyàn ò gbọ́dọ̀ fi lẹ̀.
Tó yẹ pé dandan ni kó rà á.
Tó ṣe pé dandan ni kó ní lọ́wọ́ tó bá níṣẹ́ ṣe.
Tó bá níṣẹ́ ṣe.
Tó bá níṣẹ́ ṣe.
Nínú wọn lẹ́wà.
Inú wọn ni ẹwà bàbá wa àgbà táyé ṣe.
Wọ́n dẹ̀ ń fi àwọn èèyàn pààrọ̀ àwọn èèyàn ni.
Wọ́n sì fi àwọn èèyàn, wọ́n fi ń pààrọ̀ àwọn èèyàn ní.
Àwọn kan ni wọ́n dìde lórí àga yẹn tẹ́ ìjòkó mẹ́.
Àwọn kan ni wọ́n dìde lórí àga àwọn tẹ jòkó ń bẹ̀.
Èèyàn kì í sì sọ kí mo fẹ́ jòkó mẹ́.
Èèyàn kì í sì sọ pé mo fẹ́ jòkó ń bẹ̀.
Tí ẹ bá ṣe pé ẹni tó ní tó fi lé lóbẹ̀.
Tí ì bá ṣe pé ẹni tó ní màtíríà tó lè fi lo bẹ̀.
Nígbà míì, ọba tó ní èèyàn ni ó yànyàn síbẹ̀.
Nígbà míì, Ọba tó ní èèyàn ni ó yànyàn síbẹ̀.
Nígbà míì, èèyàn ni ó bẹ Ọlọ́run kí mo fẹ́ jòkó mẹ́.
Nígbà míì, Èèyàn ni ó bí Ọlọ́run pé mi náà fìtì àga yìí.
Nígbà míì, àwọn ni ó parapọ̀ yànyàn síbẹ̀.
Nígbà míì, Àwọn èèyàn ni wọ́n parapọ̀, ni wọ́n pawọ́pọ̀, ni wọ́n yànyàn síbẹ̀.
Olúwa ló yan Ànábì Ibrahim síbẹ̀.
Ọlọ́run ló yan Ànábì Ibrahim síbẹ̀.
Irú àgàtà ìjòkó sí yẹn.
Irú àga tẹ jókòó sí òun.
Olúwa ní ìníjà ìlú kalẹ̀ náà sí ìmáàmà. Olúwa ló yàn síbẹ̀.
Ìlú kalẹ̀ nasi ìmáàmà qala wa min zurriyyati qala la yanalu ahadi zalimin.
Ìjòkó yín bẹ̀ tá a mọ̀ pọ́lọ́ ló yàn yín yẹn ló jẹ́ ká mọ̀ pé ẹ kì í ṣiṣẹ́ ara yín because nítorí pé ẹ sínú àwọn tọ́ọ̀lì mú náà.
Ìjókòó ń bẹ̀ tẹ jókòó ń bẹ̀ wọn lọ́jọ́ àmọ́ yìí pé kìí ṣe pé ẹyin ara yín torí ẹ̀ sínú àwọn alábòsí èèyàn.
Àwọn mi ò sì sọ fọlọ́n pé yàn mí síbẹ̀ mo fẹ́ ṣiṣẹ́ yẹn.
Àwọn mi ò sọ fọlọ́run pé yàn mí síbẹ̀ mo fẹ́ ṣiṣẹ́ òun.
Irú ẹ̀ lànàbí Yusufu náà sọ.
Irú ẹ̀ lànàbì Yusuf sọ.
Ó ní ìjì alí ní alákàsá ẹni làárdì.
Alákàsá ilé làrídì.
Ṣolùpọ̀ Ọlọ́run ò yàn síbẹ̀.
Hafizun alim.
Kì í ṣe pọ́lọ́run ló yàn, ó wá rí pòun lè ṣe.
Ó wá rí pòun lè ṣe, ó rí pòun fìtì rẹ̀.
Olólùwà yàn mí síbẹ̀, ó ní máa ṣe.
Ó ní Olúwa yàn mí síbẹ̀, ó ní í ṣe tí ó tún da pẹ̀lú.
Àwọn tí wọ́n dàgbà jù yín lọ ló yẹ kán máa ṣiṣẹ́ yìí nílọrin.
Àwọn tí wọ́n dàgbà jù yín lọ lọ́ẹ̀kún máa ṣiṣẹ́ yìí nílọrin, àmọ́ sábà wo kọ tí ń pé atún ayé ṣe.
Ẹ wá wò pé space yẹn ẹ fẹ́ di, ẹ dẹ̀ ń rí ṣe náà.
Ẹ wá rò pé space òun ẹ fẹ́ di, Sì rí ṣe náà.
Nígbà míì gẹ̀dẹ̀ rí, àwọn èèyàn ni ó panu pọ̀ pé àwọn alágbájá síbẹ̀.
Nígbà míì rèé, Àwọn èèyàn ni ó panupọ̀ yìí pé lágbájá tó ṣe ẹ̀rìn yẹn síbẹ̀.
Gbogbo wa náà wá panu pọ̀, àníkẹ́ máa jẹ́ bẹ́ẹ̀.
Gbogbo wa náà wá panupọ̀, á ní kẹ́ máa jẹ́ bẹ́ẹ̀.
Olúwa má kánjú pa yín fún wa.
Ọlọ́run má kánjú pa yín fún wa.
Ẹ bá ń ṣe ámínà fún wa.
Ẹ jẹ́ ṣe ámínà fún wa dáadáa.
Olúwa má kánjú pa yín fún wa.
Ọlọ́run má kánjú pa yín fún wa.
Tá a bá kọjá ń bí báyìí, téèyàn ò bá ti ya bí báyìí, bí ìgbà tí ò wá bí náà ni.
Tá a bá kọjá ń bí báyìí, téèyàn ò bá ti ya bí, Bí ìgbà tí ò wá bí náà ni.
Tó bá ti jẹ́ ọmọ ọ̀wá Lágége ni,
Tó bá ti jọmọ bàbá Lágége ni, tó sì mọ iṣẹ́ tẹ́ gbé lọ́wọ́, Dandan ni kẹ́ni ń ya bí báyìí.
tó sì mọ iṣẹ́ tẹ́ ń ṣe, dandan ni kẹ́niyẹn ya bí báyìí. Ó yà níwájú ilé yín.
Ó yà níwájú ilé yín.
Ilé yín ti kúrò ní orúkọ tó ń jẹ́ níjẹta tẹ́lẹ̀.
Ilé yín ti kú òlókọ tó ń jẹ́ níjẹta tẹ́lẹ̀.
Ó ti wà nínú ilé bàbá Sheikh Ádámọ̀.
Ó ti wà nínú ilé bàbá Sheikh Adam.
Tí gbogbo ohun tí wọ́n bá fún yín nínú ìlú yìí, tí Sheikh Ádámọ̀ wà ń bẹ́ẹ̀.
Gbogbo ohun tó bá fún yín nínú ìlú yìí, tí Sheikh Adam wà ń bẹ̀.
Gbogbo ohun tí wọ́n bá nawọ́ rẹ̀ sí ní tí ọkàn yín kọ̀,
Gbogbo ohun tó bá nawọ́ rẹ̀ sí yín ní ohun tọ́kàn yín kọ̀, Sheikh Adam ń bẹ́ ń bẹ̀.
tí Sheikh Ádámọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ́rẹ̀ẹ́ nínú ìlú yìí, ọ̀rẹ́ tẹ́ ní nítorí Sheikh Ádámọ̀ wà ń bẹ́ẹ̀.
Tẹ́ bá lọ́rẹ̀ẹ́ nínú ìlú yìí, Ọ̀rẹ́ tẹ́ rí nítorí sí Adam wà ń bẹ̀.
Tẹ́ bá ní ọ̀tá nínú ìlú yìí, tólúwa ò ní jẹ́ kẹ́ ẹ lọ́tà, tí Sheikh Ádámọ̀ wà ń bẹ́ẹ̀.
Tẹ́ bá ní ọ̀tá nínú ìlú yìí, tọ́lọ́wà ò ní jẹ́ kẹ́ lọ́tà, Tí bàbá Lágége ń bẹ nínú ẹ̀.
Nítorí bá ti mú yàn gbé ó kọ̀ọ̀kan dání,
Ìhun tó bá ti lè mú kéèyàn gbó kọ̀ọ̀kan dání kó gbó kankan rù, tí ó sì fẹ́ kí léhùn bàjẹ́.
tí ò dẹ̀ fẹ́ kílé yẹn bàjẹ́, Gbogbo ẹni tó fẹ́ kílé yẹn bàjẹ́, tí wọ́n jẹ́ ọ̀tá fún lé yẹn, wọ́n ti dọ̀tá èèyàn náà nìyẹn.
Gbogbo ẹni tó fẹ́ kí léhùn bàjẹ́, wọ́n jọ̀ta fún léhùn, Wọ́n ti dọ̀tá ẹni òun náà nù. Tóun bá ní ọ̀tá bíi mélòó tẹ́lẹ̀, téyùn náà tún ti kún.
Ó tún ti kún ni.
Ó ti kún nù.
Olúwa fọlá Mọ̀lánà Sheikh Ádámọ̀ bẹ̀yìn.
Àfi ọlá bàbá Lágége àfi bẹ Ọlọ́run.
Àfi bẹ̀ Ọlọ́run fún yín.
Àfi bẹ Ọlọ́run fún yín.
Fún bàbá wa gba Atáyé ṣe.
Bàbá wa àgbà Atáyé ṣe.
Fọdílàtù Sheikh
Fọdílàtù Sheikh Alhaji Asadul Waizin.
Abdul Wasiu. Sọ pé Olúwa máa sọ pé kò ní pẹ́, sọ bẹ́ẹ̀.
Olúwa máa sọ pé kò ní pẹ́.
Atáyé ṣe Sheikh Jakimal. Olúwa máa sọ pé
kò ní pẹ́. Allah Olúwa máa sọ pé
kò ní pẹ́. Olúwa máa sọ pé kò ní pẹ́. Àtàyè Sheikh Jakimal. Olúwa máa sọ pé kò ní
pẹ́.
Wọlá lórí Sheikh Adam. Olúwa.
Máa sọ pé
Kò ní pẹ́.
Wọ́lá látàdá Sheikh Habibu.
Lágége.
Olúwa máa sọ pé
Kò ní pẹ́.
Wọ́lá gòdì Sheikh Yahaya.
Lágòdì.
Olúwa máa sọ pé
Kò ní pẹ́.
Wọ́lá ìyá bàbá tó bí sáyé. Olúwa máa sọ pé
Kò ní pẹ́.
Afàlùbáríkà yín náà bẹ lọ́hùn.
Afàlùbáríkà tí ń bẹ lọ́hùn.
Àwa náà, Olúwa máa sọ pé kò ní pẹ́. Olúwa máa sọ pé kò ní
pẹ́.
Fàlàlámù yá sàtàrò. Olúwa máa sọ pé
Kò ní pẹ́.
Wọ́n náà forúkọ tiẹ̀ náà ṣe fàlàlámù yá sàtàrò. Olúwa máa sọ pé kò ní A ṣe lè yí láfi kan.
Pẹ́. A ṣe lè láfi odidi kan.
Olúwa kó tó pọ̀ mọ́ tàwọn tó mọ̀ ké.
Ọlọ́run kó tó pọ̀ mọ́ tàwọn tó mọ̀ ké.
Kó tó papọ̀ mọ́ tàwọn tó mọ̀ túmọ̀ ẹ̀.
Kó tó papọ̀ mọ́ tàwọn tó mọ̀ túmọ̀ rẹ̀.
Kó wá fi sínú mísánù ibi tí Olúwa ti mú jáde wá fúnra ẹ̀.
Kó wá fi sínú òṣùwọ̀n ibi tó bá mi ti mú jáde wá fúnra rẹ̀.
Kó má dájú ẹ̀mí kúkúrú lẹ́yìn lórí.
Má dájọ́ ẹ̀mí kúkúrú lẹ́yìn lórí.
Ẹ bá ń ṣe Amínà fún wọn dáadáa.
Má dájọ́ ẹ̀mí kúkúrú lẹ́yìn lórí.
Ẹ bá ń wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Má dájọ́ ẹ̀mí kúkúrú lẹ́yìn lórí.
Wọ́n àlùbáríkà bá ṣe fẹ́fẹ́ yìí.
Wá wà àlùbáríkà bá ṣe fẹ́ Má dájọ́ ẹ̀mí kúkúrú láwa náà lórí.
Olúwa má dájú ẹ̀mí kúkúrú láà náà lórí. Mọ̀lánà Sheikh Habiballah.
Mọ̀lánà Sheikh Habiballah.
Transformer tó ń tan ìmọ́lẹ̀ wa jáde.
Transformer tó ń tan ìmọ́lẹ̀ wa jáde sí gbogbo ayé.
Olúwa má lù wọ́n pamọ́ wa lọ́wọ́.
Má lù wọ́n pamọ́ wa lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá ń ṣe Amínà dáadáa.
Ẹ ṣe Amínà fún Babalágége.
Ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá la ilaha illallah.
La ilaha illallah.
Ọba tó ṣe wá lọ́mọ Àtàndá, bàbá Lágége, dákun máa ṣe wá lọ́ta Àtàndá. Ọba tó lanu dáadáa lọ́mọ Àtàndá, bàbá dákun máa ṣe wá lọ́ta Àtàndá.
Lágége.
Ọba tó ṣe mí, èmi ò mọ̀ tiẹ̀, lọ́mọ Àtàndá, bàbá Lágége, dákun máa ṣe mí lọ́ta Àtàndá. Ọba tó ṣe mí lọ́mọ Àtàndá, bàbá Lágége, dákun máa ṣe mí lọ́ta. Bisimilayi lè yíra fi ká panupọ̀ ké.
Bisimilayi lè láfi.
Bisimilahi rahmani rahim. Ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Anakumullah. Akramakumullah. Akramakumullah. Akramakumullah.
Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah, ẹ jọ̀ọ́ kó ní ẹdún mọ́. Alhamdulillah Rabbil alamin.
Bàbá ní adúlá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah Rabbil alamin.
Ashkuru lakum madad dahar. Gbogbo ìgbà ní máa dúpẹ́ fún yín.
Bàbá ní gbogbo ìgbà làwọn máa dúpẹ́ fún yín.
Inni mastata'tu diyafatakum.
Bàbá ní bá ṣe wù báwọn ṣe mọ láti ṣàlejò yín.
Wọ́n lápá àwọn ní kápá.
Akramakumullah, kápá rẹ̀. Walakin yastadifukum ar-rabbul kafi lidiyafati awliyaihi.
Àmọ́ Ọlọ́run ọba gangan bó ṣe máa ń ṣàlejò àwọn ẹni rẹ̀ gangan, àfitọ́ Ọlọ́run ọba òun ni yóò bá wa ṣàlejò yín tó bá bó ṣe ká ṣe é.
Wa huwa yajzikum jasaa alladhina la khawfun alayhim wala hum yahzanun.
Ẹ̀san tọ́lọ́run máa ń san àwọn ẹni Ọlọ́run ọba yẹn gangan tó sọ yí pé wọn ò ní banújẹ́, bẹ́ẹ̀ sì ni wọn ò sì ní rí ìfòyà kankan.
Àmín ya Allah.
Dédé irú ẹ̀san bẹ́ẹ̀ lọ́lọ́run ó san yín.
Dédé irú ẹ̀san bẹ́ẹ̀ Ọlọ́run bá wa san yín.
Àmín ya Allah.
Tó bá ti san yín, òun ti tán.
Tó bá ti san yín léyìí o, èyí tó kùn tán.
Òun ni wọ́n ń pè ní aljasa'ul awfa.
Òun ni wọ́n ń pè ní ẹ̀san eléyìí tó pé jù.
Irú ẹ̀ ní kọ́lọ́run ó san fún yín.
Irú ẹ̀ ní kọ́lọ́run bá san yín.
Torí irú eléyìí ni ẹlẹ́tọ̀ọ́ kí ó san fún yín.
Torí irú eléyìí lẹ́lẹ́tọ̀ọ́ kọ́ bá mi san fún yín.
Látara ìbẹ̀ ọmọ ìyá yín wò.
Látara ìbí ọmọ ìyá yín wò.
Ìdí àyín yìí lónìí.
Ìdéyà yín lé ní.
Ó mú mi rántí ọjọ́ tí ó ti pẹ́, bóyá bíi 15.
Bàbá ní ó mú àwọn rántí ọjọ́ tó ti pẹ́ bíi 15 sẹ́yìn.
Ó wá jẹ́ kí n tún rántí ìgbà tí èmi àti àlùfáà wa sẹ́lúlà ti ń bọ̀ wá.
Wọ́n tún wá jẹ́ káwọn rántí ìgbà tí àwọn àfáà wa àgbà sẹ́lúlà táwọn ti jọ ń bá a bọ̀.
Ọdún 15 sísìn.
Ọdún 15 sísìn.
Facebook ò tí ì ya wèrè.
Facebook kò tí ì ya ohun tó yà báyìí.
Àti máa rí wáàsí wò ń bẹ̀.
Àti ìmáa rí wáàsí wò ń bẹ̀.
Àti máa rá àwọn àáfàá wò ń bẹ̀.
Àti ìmáa rí àwọn àfáà wò ń bẹ̀.
Tí mo ti ní ìgbúrò àti ìfẹ́ sí mi létí wípé ọ̀kan nínú àwọn àáfàá àgbà ní ìlú Abẹ́òkúta tí wọ́n ń pè ní Satar, tí wọ́n sì ń pè ní oníwàásí àgbáyé.
Eléyìí tí ìró ti ń kan àwọn lára yìí pé ìkànnú àwọn ògo àwọn àgbàlagbà ń bẹ ní ìlú Abẹ́òkúta tí wọ́n ń pe orúkọ wọn ní bàbá oníwàásí àgbáyé.
Wọ́n sì wá gbúrò yín, bàbá wa Jakmal.
Bàbá wọn náà sì wá gbúrò yín.
Èrò yẹn ń bá mi bẹ́ẹ̀.
Bàbá ní ìró yẹn ń bá àwọn bẹ́ẹ̀.
Wọ́n sì wá ń gbúrò yín.
Wọ́n náà sì wá ń gbúrò yín.
Wọ́n sì ní táwọn bá dé Ìlọrin àwọn ó sì ara yín.
Wọ́n sì ní táwọn bá dé Ìlọrin àwọn wàá bẹ̀ yín wò.
Mo fẹ́ fi eléyìí sọ bí Sheikh Sataru ti rí.
Àwọn fẹ́ bàbá làwọn fẹ́ fi eléyìí sọ bí bàbá ń wá sí àgbáyé ṣe rí.
Sí gbogbo ohun tí ń jẹ́ àfa tọ́lọ̀ ń bá dá lóhùn.
Sí gbogbo ohun tí ń jẹ́ àfa tọ́lọ́hun bá dá lóhùn.
Irú ojú ọ̀nà ni nìkan ó lè sọ yẹn di wòlíì.
Irú ojú ọ̀nà òun nìkan ó lè sọ yẹn di wòlíì Ọlọ́run.
Kí nǹkan kan mi ọmọ kùn.
Tí nǹkan kan mi ò máa kùn. Kó má ní nǹkan mi nù.
Àtúnlé wípé òun gan ni ọ̀nà tó yá láti sọ yẹn di wòlíì.
A tún lè sọ pé òun lọ̀nà tó yá jù téèyàn lè tètè fi di wòlíì Ọlọ́run.
Ànábì ní budala ummati la yadkhuluna aljanna bikasrati salatihim wala siyamihim walakin yadkhuluna aljanna bisakhawati nafsi wa salamati sadr.
Ànábì ní pé ohun tó lè mú èèyàn mọ̀ òun kí jù, èèyàn máa wẹ́ gbà jù, èèyàn mọ̀ sàkáyọ jù, èyí nǹkan ló lè tètè mú yàn wọ àlìjánnà. Àmọ́ bí èèyàn bá ní ẹ̀mí tó mọ́ tó sì ní
ọrẹ ọkàn,
ọrẹ ọkàn títa lọ́nà tó dáa, ó lè mú yàn wọ àlìjánnà.
Ó lè mú yàn kọ́.
Yóò mú yàn wà
Ntí ó mú Ànábì ní irun kí ó mú ọ wà àlìjánnà tí ń wí nù.
Òun kò
Irun àwọn wòlíì kìí ṣe irun ní gbé wòlíì wà àlìjánnà, kìí ṣe àwẹ̀ ní gbé wòlíì wà àlìjánnà, kìí ṣe sàká ní gbé wòlíì wà àlìjánnà, ó lọ hajj kọ́. Kéèyàn má máa retí pé bọ́n bá ti wá kírun tọ́pọ̀ àlìjánnà dùn, irọ́ ni o. Irun àwẹ̀ gbogbo ẹ̀ ẹ kí i ni, tẹ́ ẹ kí i ni, Tẹ́ ẹ bá kí ẹ jìyà.
Ẹ kí ni. Bẹ́ẹ̀ bá kí ẹ jìyà, àwọn ló pàṣẹ yín.
Àmọ́ tẹ́ ẹ bá kí, tẹ́ ẹ gbàwẹ̀, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, ẹ má retí pé wà àlìjánnà.
Àmọ́ tẹ́ ẹ bá kí, tẹ́ ẹ gbàwẹ̀, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, Ẹ má retí pé wà àlìjánnà.
Ẹ sì gbọ́dọ̀ má kí.
Ẹ sì gbọ́dọ̀ má kí.
Kò síbi tọ́lọ́run promise Ọlọ́run pẹ̀lú ẹni ó kírun, ẹni ó gbàwẹ̀, ẹni ó lọ hajj, ẹni ó yọ sàká tó ṣe gbogbo àwọn fàráìdùn, promise rẹ̀ àlìjánnà kọ́ ni promise ẹ̀.
Promise rẹ̀ àlìjánnà kọ́ ni promise rẹ̀.
Má retí promise wọn.
Òun kọ́ làdéhùn Ọlọ́run.
Ọ̀ ń kírun, ọ̀ ń gbàwẹ̀, ọ̀ ń ṣe gbogbo ẹ̀, ó ti wá fọkàn sí pọ́ wà àlìjánnà. Má retí ẹ̀.
Má retí ẹ̀.
Ọ gbọ́dọ̀ má ṣe ni.
Ó gbọ́dọ̀ má ṣe é ni è.
Kí ọba kí bàbá ọ̀ràn yẹn ń ṣe kọ́ran ọmọ ń ṣe kí bá ń fọṣọ bá ń ṣe gbogbo ẹ̀, kọ́ wá retí pé náà ní ó jogbo oúnjẹ. Rárá, ó sìn lọ́tọ̀ ni. Sísìn yẹn kọ́ ni ó mú ọgbà owó oúnjẹ.
Sísìn kọ́ ni ó mọ gbowó oúnjẹ.
Ó ní tí ó mú ọ dìsáàfù ìgbà owó oúnjẹ, òun náà ní hákù bàbá tí ọmọ yóò fún ọ lówó oúnjẹ yìí òun lọ́tọ̀.
Yóò fún ẹ lówó oúnjẹ yìí lọ́tọ̀.
Yẹgbẹ́ tí bá ti wá jíṣẹ́ fún bàbá mi ní tó wá gbowó oúnjẹ.
Ní bá ti wá jíṣẹ́ fún bàbá mi ní tó gbowó oúnjẹ.
Ọ gbọ́dọ̀ má sìn ni.
Ó gbọ́dọ̀ má sìn ni.
O lè sìn kó má fún ọ lówó.
Ó lè sìn kó má fún ọ lówó.
Tó o bá sì sìn ó tún jìyà.
Tó o bá sì sìn ó tún jìyà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwa sọ́lọ́hun.
Gẹ́gẹ́ bí ẹ̀ ni àwa sọ́lọ́hun.
Gbogbo àwẹ̀ tá ń gbà, irun tá ń kí, gbogbo ẹ̀ tá ń kí. Bẹ́ẹ̀ yẹn bá lóun kírun òun gbà wẹ̀ nítorí kó wọn wà lè jẹ́ náà, òun tó ń mú F9.
Òun tó ń mú F9 pé torí àwẹ̀ torí irun tóun kí lòun ó fi wà lìjẹ́ náà F9 ló mú.
O ti mú F9 yẹn yẹn.
F9 yẹn yẹn O sì tún gbọ́dọ̀ má ṣe.
O sì tún gbọ́dọ̀ má sí. Ó jìyà.
Ó jìyà.
Bọ́ ọ bá sì ṣe.
Bó bá sì ṣe.
O tó bẹ̀ kó onígbò tí ṣe wọn wà àlìjánnà, o tó bẹ̀.
Ó tó bẹ́ẹ̀ kó sọ pé ń gbò tí ṣe ó wà àlìjánnà.
Òun ni tẹ̀tìbíkù hadisi budalawu ummati la yadkhuluna aljanna bi kasrati salati wala dhiyam. Kì í jẹ́ pé ìrun tí wọ́n kí àbáwẹ̀ tí wọ́n gbà ní ọmọ àlìjánnà. Ànábì ní nǹkan méjì náà ni ó gbé àwọn ẹni Ọlọ́run àlìjánnà.
Ànábì ní nǹkan méjì náà ni ó gba àwọn ẹni Ọlọ́run àlìjánnà.
Bisalamati sọ́dìrì, tá a bá ti sí gbáyà àfà, tá a bá ti rí wípé ó pure sí ọmọlàkejì rẹ̀, ó pure sáàfẹ́ ẹgbẹ́ rẹ̀, ó pure sáwọn tí yẹ sàfà, ó pure sí mùsùlùmí, kódò ó tún pure sẹ́lòmíì, tá a sì rí wípé ń tọrẹ ọkàn, sàkáwàtò nafsi, ń fi ẹ̀mí rẹ̀ lẹ̀ fún ọmọ ìyá rẹ̀, ń fẹ̀mí rẹ̀ di ti mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, àbùkù tí ó kan mùsùlùmí tó bá yìí kàn èmi lọ́kàn.
Ìfẹ̀mí rẹ̀ di ti mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Àbùkù tí ó kan mùsùlùmí tó bẹ́ẹ̀ kan èmi ló kàn.
Wọ́n ń fi ẹ̀mí rẹ̀ rọ́ lọ.
Ìwà ń fi ẹ̀mí rẹ̀ rọ lọ.
Ànábì ní nǹkan méjèèjì tí ó gbé wà lìjánná nù.
Ànábì ní nǹkan méjèèjì tí ó gbé wà àlìjánnà nu àti pure mind.
Àdíìsì ni.
Àdìsí ni.
Bí wọ́n bá rò pé wọn àtàwẹ̀ ní ó gbé wà lìjánná tó ní sàlámà sọ́dírì, ìwà rẹ̀ ọ̀dà, ọkàn rẹ̀ ọ̀mọ́, ọkàn rẹ̀ dọ̀tí.
Tó bá rò pé ìrun ni ó gbé wà àlìjánnà, tọ́kàn rí ò mọ́, tọ́kàn rí ò pure.
O ò lè fi ẹ̀mí rẹ̀ dí ẹ̀mí àfa rẹ̀.
O ò lè fi ẹ̀mí rẹ̀ dẹ̀mí àfa rẹ̀.
O ò lè fi ẹ̀mí rẹ̀ dí ẹ̀mí ọ̀rẹ́ rẹ̀ tí nǹkan fẹ́ sí.
O ò lè fi ẹ̀mí rẹ̀ dí ọ̀rẹ́ rẹ̀ tí nǹkan fẹ́ ṣe
O ò lè fẹ̀mí rẹ̀ yí ẹ̀mí ànábì.
O ò lè fẹ̀mí rẹ̀ yá nàbí.
O ò lè wà lìjánná.
O ò lè wà àlìjánnà báwọn. Bó ṣe lè kírun rí ó pọ̀ tó.
So òun ló jẹ́ ń sọ wípé inú ojú ọ̀nà yìí ni Sheikh Sataru mú.
Òun náà ló fi jẹ́ kí bàbá wa Táyé ṣe sọ wípé inú ojú ọ̀nà yìí ni bàbá ń wà sí àgbáyé mu.
Torí wípé ní ọdún tí ó lé ní 15 ọ̀hún,
Nítorí pé ọdún tó lé ní 15 ọ̀hún,
tí wọ́n wá pé àwọn sáfẹ́ mọ̀ mí,
tó ń sá sọ yí pé àwọn fẹ́ mọ bàbá wa Táyé ṣe.
Àáfàá tí ń lo àsìkò lọ́wọ́,
Àbá tí ń lo àsìkò lọ́wọ́,
tó tún wá rẹ̀ nìkan tí ń lo àsìkò,
tó tún wá rí ẹnìkan tí ń lo àsìkò,
títa tàbá odòlẹ̀ bilad, ìjìnà lú síra wọn.
tó ṣe yí pé bí ìlú náà ṣe jìnnà sí síra wọn sí.
Mo fẹ́ mọ afa Jakmal.
Àwọn fẹ́ mọ bàbá wa Táyé ṣe.
Torúkọ wa papọ̀.
Torúkọ wa papọ̀.
Tó ń jẹ́ Àtàyè ṣe.
Ń já Táyé ṣe.
Wọ́n tún wọn ìgbà yẹn kò tíì wọn ọmọ baba Lágége ò tíì dà wá pọ̀.
Ọmọ bàbá
Ẹ àfa àjíṣẹ́ lọ́wọ́ rántí mọ́ ni ebe ẹjọ́ wá ni.
Àbí ẹ̀rọ tó máa lálẹ́ ní ẹ̀ ń wo bákà lọ́wọ́ báyìí.
Ẹ tí ń wo bọ́ọ̀lù bákà lọ́wọ́ jọ náà.
Bàbá wo bọ́ọ̀lù bákà lọ́wọ́ ń jọ òun.
Níjọ́ náà.
Níjọ́ náà.
Ni wọ́n bá dé yà yìí.
Ni wọ́n bá dé àyín.
Wọ́n wá ní mọ́kà wá ní kí n gbọ́ ìró mọ́ wá ní wọ́n sálámà sí ọ̀kan nù ṣe Ọlọ́run tó ṣe bó ti ṣèmí náà mẹ́wọ̀n.
Wọ́n wá nígbà wọn fẹ́ káwọn wá sálámọ̀ sí ìkànnú àwọn sẹ́tọ́lọ́hún ṣe sílùú yìí.
Bó ti ṣèmí náà mẹ́ẹ̀.
Bó ṣe ṣe àwọn náà lọ́hùn.
Àkọ́kọ́ tí kọ́kọ́ rí wọn láyé nù.
Wọ́n lákọ̀ọ́kọ́ táwọn kọ̀kọ́ rí wọn láyé nu.
Ìdìde fúnra wọn láti wá ń bẹ́ẹ̀ ni.
Ìdìde fúnra wọn láti wá lọ́nà tó láti ibi tó ń gbé wọn.
Kọ́dà bó tiẹ̀ já sí pé nǹkan kan ló gbé wọn délẹ̀ yìí.
Bó tiẹ̀ já sí pé nǹkan kan sábàbí kan ló fà á tí wọ́n fi wálẹ̀.
Àmọ́ ti wà nù àníyàn pé mo gbọ́dọ̀ sálámà ẹni.
Àmọ́ ó ti wà nù àníyàn wọn tipẹ́tipẹ́ pé àwọn ṣàgbọ́dọ̀ rí bàbá wa Táyé ṣe.
Níjọ́ náà èmi ọmọ pé ọmọ bàbá Lágége ni wọn.
Wọ́n níjọ́ náà àwọn ò mọ̀ pé ọmọ bàbá Lágége ni wọ́n.
A sì sọ̀rọ̀ dérí ọ̀rọ̀ bàbá Lágége.
Àwọn ò sì sọ̀rọ̀ dérí ọ̀rọ̀ bàbá Lágége rí.
Níjọ́ náà.
Níjọ́ náà nígbà náà.
Àwa ṣe bẹ́ẹ̀.
Àwa ṣe báwọn.
Níjọ́ òun làwa gba nọ́mbà ara wa.
Wọ́n níjọ́ òun làwọn wá gba nọ́mbà ara wọn.
Àwa ní nọ́mbà lọ́wọ́.
Àwa ní nọ́mbà lọ́wọ́.
Ìdákọ̀kan àmọ́ wa.
Ìdákọ̀kan àwọn máa sálámọ̀.
Ìdákọ̀kan.
Nídàkọ̀kan.
Ìjọ tí ń wàá tó mọ̀ wípé ọmọ bàbá Lágége ni wá, ọmọ bàbá kan náà ni wá.
Ìjọ táwọn tún wá mọ̀ pé bàbá kan náà ló bá wọn.
Ó wá jẹ́ 2018.
Ó wá jẹ́ 2018.
Tá à ń ṣe Al-Eidul Mihawi.
Èyí tí à ń ṣe 100 years.
Ní Markazi.
Ní Markaz Lágége.
Nígbà àwọn ní mu àwọn tí ó ṣe wá sí.
Nígbà tí wọ́n néèmù àwọn tí yóò ṣe wá sí tí ó sọ̀rọ̀.
Wọ́n fi mí síbẹ̀.
Wọ́n fi bàbá wa Táyé ṣe síbẹ̀.
Wọ́n fi àwọn náà síbẹ̀.
Wọ́n fi bàbá wa Olúwaṣẹ́ Àgbáyé síbẹ̀.
Nígbà wa dọ̀hún la bá tó ríra wa.
Ìgbà wa dọ̀hún làwọn bá tún ríra wọn.
Wọ́n wá gbá máìkì mú.
Bàbá wa gbá máìkì mú.
Àwọn náà kọ́ sọ̀rọ̀ kí mi ò tó sọ̀rọ̀.
Àwọn ni wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ káwọn tó sọ̀rọ̀.
Ibẹ̀ ń sì ní bí ọbàjọ́ máa nú ilé.
Ibẹ̀ ń sì ní bẹ́ẹ̀ ọbàjọ́ máa nú ilé.
Wáyà máìkì ò ní tẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ létí máìkì ó tẹ̀ lọ́wọ́.
Wáyà máìkì ò ní tẹ̀ lọ́wọ́ gbèlè wípé máìkì gángan ó dọ́wọ́ rẹ̀.
Ọjọ́ òun ni ìfẹ́ yẹn tún wá lékún sí láàrin wa.
Ọjọ́ yẹn nìfẹ́ náà tún wá lékún sí láàrin àwọn.
Wípé ókè ọmọ bàbá kan náà ni wa.
Ìyẹn pọ́ ọmọ bàbá kan náà làwọn.
A jẹ́ pé bí bàbá wa ti ṣe nù tí wọ́n bá rí ń tọ́ da kọ́dà bí èso ọmọ akéwù wọn ó sì máa fẹ́ràn rẹ̀.
Ohun tó Jẹ́ pé ìwà bàbá nù mọ́ bá rí ohun tó dáa, kódà kí èso ọmọ kéwù wọn, wọ́n sì máa fẹ́ràn rẹ̀.
Tí wọ́n bá rí nǹkan gidi lára rẹ̀.
Wọ́n bá rí nǹkan dídí lára èèyàn, tí wọ́n rí quality tó dáa lára èèyàn.
Ǹjọ́ mo ti wá mọ̀ bẹ́ẹ̀?
Bàbá níjọ́ táwọn ti wá fura mọ̀ báwọn.
Tí mo sì ti mọ̀ bẹ́ẹ̀.
Táwọn ti mọ̀ bẹ́ẹ̀.
Eré ibú ni fún ọmọ ìyá méjì kí wọ́n máa gbéra wọn lẹ́sẹ̀.
Eré ibú ni fọ́mọ ìyá méjì kó máa gbéra wọn lẹ́sẹ̀.
Àbí ọmọ bàbá méjì.
Àbí ọmọ bàbá méjèèjì.
Kí wọ́n máa gbéra wọn lẹ́sẹ̀.
Kó máa gbéra wọn lẹ́sẹ̀.
Kó o sì fi ọmọ bàbá rẹ lẹ̀ kó o sì máa wọ́ ọ lọ bẹ́ẹ̀.
Kó o sì fọmọ bàbá rẹ lẹ̀ kó o sì máa wọ́n wọ́n kú wọ́ káàkiri.
Wọ́n máa wọ́ káàkiri.
Wọ́n máa wọ́ káàkiri.
Kínú rẹ ọmọ wa dùn.
Kínú rẹ máa wá dùn.
Eléri ibú ọmọ bàbá nìwọ.
Eléri ibú ọmọ bàbá nu.
Ẹnìkan ò ní jẹ́ ọmọ markasi tí ó bá lóyà sí Sheikh Adam tó lóyà. Fọ́tò yẹn nu ẹ̀wọ̀n kan fọ́tò yẹn ni.
Fọ́tò náà lélẹ́yìí.
Wàláhì làzim nánu.
Níjọ́
Láti bí ọdún 15.
Láti bí ọdún 15.
Tí markasi nu àbí tọ́ òun nìyẹn. Naam. Allahu akbar kabira. Sẹ́rí ajísẹ́lúlà ń tọ́jú nǹkan púpọ̀ bá.
Ẹ mọ nǹkan tọ́jú pọ̀.
Òun rèé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Alhamdulillah.
Kódà wọn náà fa alẹ́ olóyún gan wà ń bẹ̀.
Ají ayé lóyún wà ń bẹ̀.
Ajá ayé lóyún wà ń bẹ̀.
Naam, èyí wọn wá jẹ́ kí n mọ̀ wípé ẹni Ọlọ́run ní.
Èyàn wá èyí wá jẹ́ káwọn mọ̀ yìí pé ẹni Ọlọ́run ní, wòlíì ní.
Ọba tó wá sí yín bẹ́ẹ̀ ò ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
Ọba tó wá ṣe yín bẹ́ẹ̀ kò ní gbà bẹ́ẹ̀ kó lọ́wọ́ yín.
Kéèyàn tó jẹ́ aṣáájú.
Kéèyàn tó jẹ́ aṣáájú.
Yóò ní àwọn ibtilahat, àwọn àdánwò.
Yóò wá ní àwọn àdánwò.
Àtàwọn imtihanat, àwọn exam.
Yóò sì ní àwọn ẹ̀záàmù eléyìí tí ó ṣe.
Yóò sì ní àwọn tọ̀bàkọ́ọ̀t.
Yóò sì ní àwọn ìpele ìpele yìí tí yóò gbàbẹ̀ kọjá.
Yóò sì ní àwọn àkàbọ̀t èyí tí wọ́n ń pè ní òkúta ìkọsẹ̀, òkúta tí gbìyàn ṣubú. Kò sí ẹni tí ó ga tí ò ní kọjá ń bi òkúta tí gbìyàn ṣubú.
Kò sẹ́ni tí ó ga láyé tí ò ní kọjá níbi òkúta èyí tí ń gbèyàn ṣubú.
Mélòó wá nù àkàbàtì ọ̀hún tí ẹ ti là ń bẹ̀ látọjọ́ tó ti pẹ́?
Mélòó wá ní nínú àwọn òkúta tó lè gbéyàn ṣubú hun látọjọ́ tó ti pẹ́ tí ò sì gbéyìn ṣubú?
Ntí òjò gbẹ̀yìn ṣubú náà ni pé ó fẹ́ kí sẹ́yìn ó ní nàjà o.
Ohun tí òjò gbéyìn ṣubú náà ní pé ó fẹ́ kí sẹ́yìn ó láṣeyọrí.
Kò pọ́síbù kéèyàn ọkàn dá ṣáájú láì sẹ́tì ẹ̀sáàmù.
Kò pọ́síbù kéèyàn kàn ní promotion láì ṣẹ̀sáàmù.
Kéèyàn wá lóun paasi nílé kéwú.
Kéèyàn wá lóun paasi nílé kéwú.
Àbí iléèwé.
Iléèwé.
Kò sì kọ́ ẹ̀sáàmù.
Kò sì kọ́ ẹ̀sáàmù, báwo ní sí promote?
À ń rírí o.
Àbáláwọn ò tí ì rí rí.
Kọ́dà bó lo ìṣújú.
Kódà kó lo ìṣújú.
Wọ́n gẹ̀ẹ́tì ẹ̀.
Wọ́n padà gẹ̀ẹ́tì ẹ̀.
Àbí kọ́ sẹ́tì ẹ̀sáàmù fún ẹ̀.
Àbí kọ́ sẹ́tì ẹ̀sáàmù fún wọn.
Anabi Ibrahim inú àyà tí wọ́n kalẹ̀ kan.
Inú àyà tí wọ́n wá sí agbáyé kalẹ̀ kan.
Wàyí gbé inni ja'iluka linnasi imaman. Mo sọ da ṣáájú.
Mo sọ da ṣáájú.
Ntọ́ ṣáájú ẹ̀.
Ntọ́ ṣáájú ẹ̀.
Wa isibutala Ibrahima rabbuhu.
Ibrahima rabbuhu bi kalimatin fa atammahunna.
Inni ja'iluka linnasi imaman. Qala wa min dhurriyyati qala la yanalu ahadi. Ọlọ́run nígbà tí mo dán Ibrahima wò pẹ̀lú àwọn kẹlmáàtì jámùnù.
Ọlọ́run nígbà tí mo dá Ànábì Ibrahim wò pẹ̀lú àwọn gbólóhùn kan, àwọn nǹkan kan.
Àwọn oníranran kan.
Àwọn oníranran nǹkan tí mo fi dán wò.
Èmi tí máa wá béèrè pé irú kí lọ́lọ́run fi dán Ibrahim wò.
Àbá táìsì láwọn máa ń béèrè pé irú àwọn kí lọ́lọ́run fi dán Ànábì Ibrahim wò.
tó fi wá lẹ́tọ̀ọ́ sípò ìmáàmà.
Tó fi lẹ́tọ̀ọ́ sípò ìmáàmù, wípé tó fi lẹ́tọ̀ọ́ sípò aṣáájú, wípé òwò já síwájú.
Ìwọ máa já ṣáájú.
Ìwọ máa já ṣáájú.
Tó fi tún wá lè lẹ́nu láti sọ fọ́lọ́run tí ò tí ì dúpẹ́ kó fi òun jẹ ìmáàmù tó ní àtàwọn ọmọ mi náà, òun ló wí bẹ́ẹ̀ fún rẹ̀.
Òun ló wí bẹ́ẹ̀ fúnra rẹ̀, kì í dúpẹ́ tiẹ̀ gan.
Ọlọ́run kọ́ lọ́ba dákọ̀ àwọn ọmọ òun nìkan lọ́lọ́run ní ìwọ máa já ṣáájú.
Òun nìkan lọ́lọ́run ní wọ́n máa já ṣáájú.
Ọlọ́run ní kò tóun.
Ó ná ìyún nìkan ò tó.
Òun páàsì kọjá pásáájú nìkan lòun máa jẹ, káwọn ọmọ òun náà máa jẹ bẹ́ẹ̀.
Òun páàsì kọjá pé òun nìkan lòun máa já ṣáájú, káwọn ọmọ òun náà máa jẹ bẹ́ẹ̀.
Ọ páàsì àwọn kẹlímáàtì yẹn débi tọ́lọ̀ òun ò lè kó sí lẹ́nu wípé rárá, ìwọ nìkan mo ṣe ń wọ́dà láyà náà lo àdé zọ́ọ̀lì mi, ọmọ rẹ tí ó bá ti páàsì òun ò ní déwájú.
Ọmọ rẹ tí ò bá ti páàsì òun ò ní déwájú.
Kí làwọn kẹlímáàtì?
Kí làwọn kẹlímáàtì náà?
Mo padà wá lọ lè kàn níbi tó jìnnà.
Bàbá láwọn wá padà lọ lè kàn níbi tó jìnnà.
Mo wá lè kàn níbi ó jìnnà.
Bàbá láwọn lè kàn níbi tó jìnnà.
Mo wá rí wípé nínú àwọn kẹlímáàtì náà.
Bàbá wá rí pé nínú àwọn kẹlímáàtì náà, nínú àwọn nǹkan náà.
Inú rẹ̀ ní ọjọ́ tí Ibrahim bẹ tó sáwọn òsàláàkè.
Níjọ́ ìkànnù rẹ̀ ní ọjọ́ tí Ànábì Ibrahim tó bẹ́ àwọn òsàláàké.
Kò tí ì dànábì gbà náà.
Kò tí ì di ànábì ńgbà òun.
Tó fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Tó fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Inú rẹ̀.
Nínú ẹ̀.
Òun ni ọjọ́ tí wọ́n ju Ibrahim sínú náà.
Òun náà ni ọjọ́ tí wọ́n ju ànábì Ibrahim sínú náà.
Nígbà wọn á jù sínú náà.
Ìgbà jù sínú náà.
Màláìka wa lè bá.
Mọ̀lẹ́kà wa lè bá mẹ́ẹ̀.
Nígbà Ibrahim.
Ń béèrè lọ́wọ́ ànábì Ibrahim.
Inú náà lọ ń lọ yìí.
Inú náà lọ ń lọ yìí.
Nígbà wọn fẹ́ kún kànàkànà.
Ìgbà wọn fẹ́ kún kànàkànà tó fẹ́ jù síbẹ̀.
Ó ní wọn mọ̀ pé inú náà lọ ń lọ yìí. Olóhùn máa.
Olóhùn máa.
Tọ́ bá wọnú rẹ̀ ó kù.
Ó ń tọ́ bá wọnú rẹ̀ ó kù.
Olóhùn máa.
Olóhùn máa.
Ọ̀dà tó ń ní kí wọ́n wá bọ̀ ni pé mo fẹ́ kọ́ ọ̀ràn mi sọ́lọ́hun.
Òun fẹ́ kó rán sọ́lọ́hun.
Kí n bọ́ sọ fún un kó sọ iná yìí kó sọ dẹ̀rọ̀ fún ọ kó má jẹ́ ojú náà.
Sọ fún yín pé kó sọ iná yìí kó sọ ẹ̀ta wàrà ẹ̀ta tí ń bẹ́ẹ̀ ẹ̀ta ìró tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó sọ di tútù.
Ibrahim ní ama ó ní alaka inda rabbika haja so ní ntọ́ra mi sọ́lọ́hun.
Ó ní sọ ní tó ràn mí sọ́lọ́hun.
Ó ní ama ilayka fala olóhùn ò ní tó wọn bí ọ.
Olóhùn ò ní tó wọn bí ọ sí.
Àmọ́ lọ́dọ̀ Ọlọ́hun.
Àmọ́ lọ́dọ̀ Ọlọ́hun.
Ilmuhu bihali fa huwa hasbi minal maqali.
Òun gángan mọ ìwọ̀n tó mọ pòsíṣàn tó ń wà ó mọ̀ ipò òun bẹ́nu náà.
Ẹ̀hẹ́n ọmọ pé ọmọ pé òun lè kú ni.
Ó mọ̀ pé òun lè kú ni.
Ẹ mímà ó sì mọ̀ pé torí òun lòun fi fẹ́ kú.
Ó sì mọ̀ pé torí tòun lòun fi fẹ́ kú.
Mímà tó mọ̀ pé òun fẹ́ kú nítorí òun ni. Òun ò ní ṣẹ̀ṣẹ̀ bíi pé kọ́dà kún kọ́ ṣàánú òun kọ́ má jẹun òun kú. Ńgbà pé torí ẹ̀ lòun fi fẹ́ kú. Èyí ò tóun.
Èyí ò tóun.
Pé kún tiẹ̀ ní Ibrahim kú nítorí Ọlọ́run.
Ìpè kọ́ tiẹ̀ sọ pé Ibrahim ga kú nítorí tọlọ́run.
Èyí lọ́lọ́run gbọ́ lókè.
Èyí ò lọ́lọ́run gbọ́ lókè.
Lọ́lá Jibrilu Ibrahim ó challenge mi ó ní torí mi ló sì fẹ́ kú lóòótọ́.
Ó ní torí tòun ló sì fẹ́ kú lóòótọ́.
Ó sì lóun ò ní bí mi pé kí n là ń nú ná.
Ọlọ́run ò ní bí mi pé kí n là ń nú ná.
Káwa ní dáa kí mi Ọlọ́run gan ó ṣèyanu fún un.
Wọ́n wá ní ó dáa kí mi Ọlọ́run gan ṣèyanu fún un kí n tiẹ̀ rò.
Káyé ó lè mà pẹ́ ni ọba dúró ti Ọlọ́run yìí là ni.
Káyé ó lè mọ̀ pé ní bá dúró tọ Ọlọ́run Ọlọ́run máa là ní gbogbo ṣòro ni.
Ọ̀dà Ìwọ màláíkà gbogbo ẹ̀ màláíkà ìjòkó ìnira nìkan èmi Ọlọ́run fúnra mi ní lọ.
Èmi Ọlọ́run ní ń lọ ìnira nìkan kan ṣẹ́.
Kulna ya naru kuni bardan wa salaman ala Ibrahim.
Ní àlá Ibrahim.
Kuni barda ìwọ náà ya di tútù.
Ìrọ̀lẹ́ ọ̀rẹ́ di tútù.
Sẹ́rí ẹnu di tútù tọ́lọ́run wíwù.
Ẹnu di tútù tọ́lọ́run wíwù.
Ibrahim ó ti wá di tútù tí ń di yìnyín débi pé Ibrahim tó wá ń gbọ̀n nù náà tó tútù tún mu Ọlọ́run tó wá kọ̀ntrol pé ókè wasalama ó yẹ kí sàlámù mi ó tẹ̀lé má di tútù gbogbo èyí tí ó pa á la èyí tí ó balance rẹ̀ ni ó di.
Wasalama ní àlá Ibrahim.
Ara ìtìlá ha ti nu wípé ń jà nítorí Ọlọ́run.
Ń jà nítorí tọlọ́run.
Kọ̀ wá fẹ́ kọ́lọ́run ó tún mọ̀ wípé òun fẹ́ kú nítorí òun.
Kò wá tún jẹ́ kọ́lọ́run mọ̀ pé òun fẹ́ kú nítorí tòun.
Kọ̀tọ́ fọ́nà kó tọ̀ torí mo fẹ́ kú yìí o kò wí bẹ́ẹ̀.
Pé torí tí lòun fẹ́ kú yìí o.
Ó fẹ́ kú nítorí ẹ̀.
Ó fẹ́ kú nítorí tọlọ́run.
Ó fẹ́ mi rẹ̀ kalẹ̀ nítorí ẹ̀.
Ó fẹ̀mí rẹ̀ kalẹ̀ nítorí tọlọ́run àwọn àdánwò tó kankàn nù.
Ẹ̀yin náà fi ẹ̀mí yín kalẹ̀ fún Ọlọ́run lára àwọn àfa yín.
Ẹ̀yin náà fi ẹ̀mí yín kalẹ̀ fọlọ́run lára àwọn àfa yín.
Ọ̀pọ̀ ẹni tí ò fẹ́ràn yín ti ń bínú yín.
Ọ̀pọ̀ ẹni tí ò fẹ́ràn yín ti ń bínú yín.
Torí baba Alágége tẹ̀ ń pariwo ni.
Torí baba Alágége tẹ̀ ń pariwo ni.
Ń ṣẹlẹ̀ sí mi.
Ń ṣẹlẹ̀ sí bàbá wa táyé ṣe náà.
Èmi sì ti sọ ọ́.
Bàbá sì ti sọ.
Wípé ìzá sọ hàmínkàlẹ̀ wúdò falkullu hayyinu. Ọba fàwọkọ̀ tóra. Máa bínú.
Máa bínú.
Wọ́n máa bínú.
Wàlẹ́ ìtàkà tẹ̀rídọ́ wálé àná múmọ̀rí ìràtún.
Ẹ̀hẹ́n.
Wàlẹ́ ìtàkà tàlú. Wálé àná múmọ̀rí ìràtún. Wàlẹ́ ìtàkà tẹ̀rídọ́ wálé àná mùgìdọ́.
Wà baynaka àmìrún. Wà bayna wà bayna al-alam. Falikullu hayyinu. Wa kullu alladhi fawqa turab. Falaitaka tahalu kọba dáa kí wọ́n Ọlọ́run tahalu kò dùn fún mi wálé àná mo máa rí ìrà tún kí gbogbo ayé wa korò kí korò gbogbo ayé ni dúndùn Ọlọ́run nìkan ò ní jìyàn ọmọ vilin kíkorò ni.
Dúndùn tọlọ́run nìkan
kò ní jìyàn ọmọ.
Kò ní jìyàn ọmọ fílì korò.
Bí ataba bàtaba bí ataba pọ̀ tí ń ta.
Tata bá pọ̀ tí ń ta.
Wọ́n ní ẹ wá tòmátì.
Wọ́n ní ẹ wá tòmátì.
Àbí tòmátì náà kọ́.
Tòmátì náà ni.
Wọ́n ní ẹ wá ẹ fi pẹ́sọ̀ títa rẹ̀ wọn.
Ẹ fi pẹ́sọ̀ títa rẹ̀ wọn àtàlùbọ́sà.
Ẹ tòmátì Ọlọ́run tí ń bẹ lẹ́nu tiwa àwọn kò jẹ́ àmà pátá kan bẹ tí ń ta.
Kò tòmátì tọlọ́run èyí tí ń bẹ lọ́dọ̀ tọlọ́run kò jẹ́ àmọ̀ ìpátá kan ta.
Ẹ ọtẹ ọsẹ rọ.
Òun ti sẹ́rọ̀.
Falẹ́tà kàtẹ́gbọ́ wálé hayatun gidọ́bù.
Falẹ́tà kàtẹ́rọ̀dọ́ Ọ̀dà bẹ́ẹ̀ kí wọ́n Ọlọ́run ọmọ yọ́nú sí mi, wàlẹ́ ànámọ́gẹ́dọ́ọ̀bùn, kí gbogbo ayé ọmọ bínú, gbogbo wọn máa bínú.
Tí gbogbo wọn máa bínú.
Ìyọ́nú rẹ Ọlọ́run nìkan tó mi.
Ìyọ́nú wọ Ọlọ́run nìkan ti tó mi.
Wàlẹ́yìí alladhi bayni wa baynaka amirun, àárín mi rẹ Ọlọ́run kó máa da, kó máa dán, kó fáyìn, kó dùn. Wa bayni wa bayna al-alamina kharabun, káàrin mi àti èèyàn kó má dùn rárá.
Káàrin mi àtèèyàn kó má dùn rárá.
Sasọ́ha mi kàlíwúdùn.
Tí ìfẹ́ rẹ Ọlọ́run bá ti dá látọ̀dọ̀ rẹ, gbogbo yòókù ìrọ̀rùn ní gbogbo ẹ̀.
Fọ́kọ̀ التراب تراب.
Bàbá Lágége yìí nìkan ọmọ fẹ́ wa kí gbogbo àfa àti ń bẹ láyé wípé ẹ̀rí sàtàrù wọn o, kọ́dà àfẹ́ràn rẹ̀, ẹ̀rí jákèmọ́lì wọn o, kọ́dà àfẹ́ràn rẹ̀, kí bàbá Lágége wa sọ wípé ọmọ mi ni wọn, èyí wọn ti tó mi. Ìwọ tó ọlọ́ọ̀ fẹ́ràn mi, bọ́ ọ fẹ́ràn mi tẹ́lẹ̀, ìfẹ́ rẹ tẹ́lẹ̀ yóò kó bá mi náà ni.
Ìwọ tó lọ fẹ́ràn wa tẹ́lẹ̀, ìfẹ́ rẹ gan tẹ́lẹ̀ àkóbá ni fún wa.
Ìfẹ́ ẹni tí kò ní kó bá wa, tí ó tún sóore fún wa nífẹ̀ẹ́ bàbá Lágége.
Ìfẹ́ ẹni tí ò ní kó bá wa, tí ó tún fún wa láṣeyọrí, tí ó kó yè bá wa.
Kọ̀sáàfà tó lè nífẹ̀ẹ́ yín, kọ̀sáàfà ọ̀hún tó lè nífẹ̀ẹ́ yín tẹ́ ń wò pé bóyá ó nífẹ̀ẹ́ yín, kò nífẹ̀ẹ́ yín, rọ ni bàbá Lágége òun nìkan.
Bàbá Lágége òun nìkan.
Tọrọ mọ̀ wípé àwọn ọmọ táwọn níní.
Wọ́n mọ̀ pé ara ọmọ táwọn nílé léyìí, torí bàbá ń bàbá kò lè fẹ́ràn ọmọ ọlọ́mọ gẹ́gẹ́ bí bàbá tó bí.
Kò lè fẹ́ràn ọmọ ọlọ́mọ bí bàbá rẹ̀. Èyí òun náà tó.
Èyí náà tó.
Torí wípé ojú ọ̀nà fíìdì ìjà àfa àta la gbé lọ́wọ́ yìí.
Torójú ọ̀nà fídíjà fata la gbé lọ́wọ́ yìí.
Ó burú ju àárín àwọn olórin lọ.
Ó burú ju tààrin àwọn olórin gan lọ.
Ó burú ju ti àwọn oní tíátà lọ.
Ó burú ju tàwọn onítíátà lọ.
Fíìdì ìjà àfa.
Fídíjà fà.
Ó burú ju ti àwọn oníṣẹ̀ṣe lọ.
Ó burú ju tàwọn oníṣẹ̀ṣe lọ.
Àwọn oníṣẹ̀ṣe.
Àwọn oníṣẹ̀ṣe.
Èmi a máa sọ wípé nọ́mbà wà ń bẹ̀ ni wípé a máa wípé àwa ni ìránṣẹ́ Ọlọ́run, àwa ni umana Allah, àwa ni olùfọkànbalẹ̀ Ọlọ́run lérílẹ̀, àwa gángan fúnra rẹ̀ a sì ní fọkànbalẹ̀ láàrin ara wa.
A máa sọ wípé àwa gangan lolùfọkànbalẹ̀ Ọlọ́run, àwa gangan fúnra ara wa dẹ̀ ní ọkàn wò balẹ̀ síra wa.
Ok, àwọn yìí wọn kèfèrí ni wọn.
Àwọn àyùn kèfèrí ni wọ́n.
Ẹlẹ́bọ ni wọn.
Ẹlẹ́bọ ni wọ́n.
Olóòṣà ni wọn.
Olóòṣà ni wọ́n.
Eléégún ni wọn.
Eléégún ni wọ́n.
Onímùlẹ̀ ni wọn.
Olóró ni wọ́n.
Olóró ni wọ́n. Oníṣẹ̀ṣe ni wọn.
Oníṣẹ̀ṣe ni wọ́n.
Ìsìláàmù.
Islam.
Ó fẹ́ pè wọ́n wá.
Ó fẹ́ pè wọ́n wá.
Wọ́n wọnú ẹ̀sìn àlàáfíà.
Pé kí wọ́n wọnú ẹ̀sìn àlàáfíà.
Àwa tí Ọlọ́run wá gbé Ìsìláàmù lọ́wọ́ pé ká lọ fi invite wọn, n tí ń bẹ lọ́wọ́ wọn nínú ìwà, inú àjọṣe, inú unity, ó wá strong ju n tí ń bẹ lọ́wọ́ tiwa lọ.
Àwa tá wa ní Ìsìlámù tá a fẹ́ fi lọ invite wọn gangan. Àwọn tá a fẹ́ lọ invite wọn gangan, àwọn ìwà tí wọ́n ń bẹ lọ́wọ́ tiwọn, ìṣọ̀kan tí ń bẹ lọ́wọ́ wọn, ó tún wá lágbára ju èyí tí ń bẹ láàrin àwọn Àti ìnífẹ̀ẹ́ ara wọn.
àti nífẹ̀ẹ́ ara wọn. Àti fọwọ́sowọ́pọ̀.
Àti ìfọwọ́sowọ́pọ̀.
Bí wọ́n bá bá yẹn jà nísìnyí, bó ń sẹ̀sí ọba yẹn jà, gbogbo wọn pátá ni wọ́n jáde.
Bó ṣẹ̀ṣẹ̀ ó bá bá yẹn jà, gbogbo wọn pátá ni wọ́n jáde.
Báwa àfa bá àfa kan bá jáde pé òun fẹ́ bá òun ṣẹ̀ṣẹ̀ jà, bá bá jáde láwọn ará àfa pé wàhálà ẹ̀pọ̀ ọ̀fẹ́ hàn ni.
Bàbá kan bá jáde bó ń fẹ́ bá òun ṣẹ̀ṣẹ̀ jà.
Ń wó kọ́ ni.
Á tún rà àfa tí ó dìde.
Ẹ̀rọ kan má dá lóhùn jáde.
Ni ẹ má dá lóhùn.
Lọ́kàn tiẹ̀.
Jẹ ní wákì.
Ń wó kọ́ ni jáde.
Ń wó kọ́ ni. Ó fẹ́ hàn ni.
Kò sí ìfọwọ́sowọ́pọ̀ lọ́dọ̀ tiwa.
Kò sí ìfọwọ́sowọ́pọ̀ lọ́dọ̀ tiwa.
Kò sífẹ̀ẹ́ lọ́dọ̀ wa.
Kò sífẹ̀ẹ́ lọ́dọ̀ wa, ìṣọ̀kan aṣàfẹ́kù rẹ̀.
Àwa ṣàfẹ́kù ìfẹ́, a sì ṣàfẹ́kù ìfọwọ́sowọ́pọ̀. Al-ittihadu wal-hubb, méjèèjì nìlèyàn sì lè fi wín ní agbára kan.
Ìfẹ́.
Al-ittihadu quwwa wal-hubbu quwwa.
Ìfẹ́ agbára ni.
Bẹ́ẹ̀ ni ló fi ṣẹ́gun ẹni tó o bá ń bájà.
Òun la sì lè fi wíìnì.
Kọ̀ wá sí láàrin wa.
Kò wá sí láàrin wa, àwa làálàáfà.
A ní ṣọ̀kan.
A ní ìṣọ̀kan.
Kì í jẹ́ pé àwọn náà jà.
Kì í ṣe pé àwọn náà jà, ìjọ wo lẹ́gbẹ́jà wọn?
Àmọ́ ẹ̀ ní gbúrò ẹ̀.
Àmọ́ ẹ̀ ní gbọ́.
Wọ́n máa pa á mọ́lẹ̀ báyìí.
Wọ́n máa pa á mọ́lẹ̀ báyìí ni.
Àwọn tó bá fẹ́ bá yẹn jà, wọ́n jáde tán.
Àmọ́ tó bá fẹ́ bá yẹn jà, wọ́n jẹ́ gbogbo ayé mọ̀ pé àwọn bá jà.
Bí àfa kan bá wá tiẹ̀ wá jáde, ó wá sọ̀rọ̀.
Bá kan bá tiẹ̀ wá jáde, ó wá sọ̀rọ̀.
Inú ọ̀rọ̀ tó sọ yìí.
Inú ọ̀rọ̀ tó sọ ọ̀hún.
Ó wá bẹ mistake wà ńbẹ̀.
Mistake wá wà ńbẹ̀.
Àbí ẹnu ló gbé.
Abẹ́nu ló gbé.
Àbí Ọ̀rọ̀ ni wọ́n sì gbọ́.
Àbí ọ̀rọ̀ ni wọ́n gbé kalẹ̀ dáadáa, àsìgbọ́ ni.
Wọ́n sì Ee, ó gbé kalẹ̀, àmọ́ wọ́n fi tí mi gbọ́.
Wọ́n sì gbọ́ ni. Àmọ́ wọ́n fetí mi gbọ́.
Tí gbogbo àfa tí ó bá jáde tì.
Tí gbogbo àfà tí ó bá jáde tì í.
Wọn ò ní tún ọ̀rọ̀ yẹn ṣe wípé bá ti sọ báyìí báyìí, bẹ́ẹ̀ kọ́ lórí báyìí ló yẹ kó rí, èpè wọn mọ̀ sẹ́.
Wọn ò ní tú ọ̀rọ̀ òun ṣe wípé áá bí wọ́n ṣe gbèrò rẹ̀ lélẹ́yìí kìí ṣe bẹ́ẹ̀ ṣe ń rò ó. Bí wọ́n bá jáde, èpè ni wọ́n mọ̀ ṣe.
Èmi ọmọ bíi téèyàn ti fi èpè ṣe correction.
Èmi ò mọ àbáláwo àbátáyé ṣe láwọn ò mọ ibi téèyàn ti fi èpè correct èèyàn.
Wàláyé súnmọ́ bí láyé lẹ̀sí láyé láyé kò sọ̀rọ̀ tí mo lè sọ láyé bí èèyàn bá jáde èébú, kọ́dà yìí kọ́dà kọ́ jẹ́ pé mo mà pé ọ̀rọ̀ wọn ọ̀dà yìí ní tó ṣe.
Bàbá ní pé kọ́ bí ẹ̀ bá jáde ebú, pé bọ́ńtọ̀ ń bá jáde tó bá ṣe mistake àwọn
Kọ́dà bí mà pé ọ̀rọ̀ tí mo sọ òun mistake ní sẹ́.
Wọ́n ní kódà káwọn mọ̀ pé ọ̀rọ̀ mistake ní sẹ́.
Èyí ọmọ pé eléré ibú lẹ́yìn yìí, ẹ̀yin kẹ́ yọ mistake mi tọ́ra ẹ̀yin gan ní mistake la. Mistake yìí ni wípé a kì í fi èébú ṣe correction.
Torí mistake tẹ̀yìn náà, mistake tẹ̀yìn gan kọ́ ṣe ni pé kì í fi ebú correct èèyàn.
So gbogbo ẹ̀ ọ̀dọ̀ wa ń bí lọ wa.
Gbogbo ẹ̀ ọ̀dọ̀ wa ń bí ló wá wà.
Ibrahim wa jẹ imam.
Anabi Ibrahim wa jẹ aṣáájú, ó jẹ imam.
Àmọ́ kí ló fà?
Àmọ́ kí ló fà á?
Gbogbo ẹ̀sáàmù tọ́lọ́run sẹ́ẹ̀tì fún èyí tó paasi tó dùn mọ́ Ọlọ́run jù láyé.
Èyí tó paasi tó dùn mọ́ Ọlọ́run jù.
òun níjọ́ tí Òun níjọ́ tó gbúròó dùnú pé orí ńlá wọlé tọ̀hún.
Ìjọ tó gbúròó dùnú ipò oore ńlá wọlé tọ̀hún. Èyí tó dùn mọ́ Ọlọ́run jù nù.
Yàrá pé ìdùnnú sì máa fọyàn lójú ni, kì í jẹ́ èèyàn orí nàrí kankan mọ́.
Ìdùnnú sì máa ń fọyàn lójú ni kékeré
Àwọn màláíkà wa dé wa bá ńgbà wọn dé ọba wọn, wọn wá ní bashariya, wọn wá lábara, wọn tà mazala basharan, wọn wá dé bá Ibrahim. Ńgbà wọn dé bá a, wọn bá ní salamu aleykum lé o, wọn ní salamun qawmun munkarun.
Qala salamun qawmun munkaruna.
Ẹ dákun, Arábùlẹ̀ yìí mà yín rí rí rí, wọn ni àkàn wa bọ́ lálejò náà ni wọn wá jòkó lẹ̀. Ẹni tí ó màrí tí ò rí rí, ọba sáré ní kíyàwó rẹ̀ ó du ẹran, ọba pa ẹran, ọba sáré sí ẹran, ọjà bí ẹjìlẹ̀ sẹ̀mí, wọ́n bá gbé ẹran síwájú àwọn màláíkà. Àwọn ní kí ala ta'kulun, nígbà tí òrí kún wọn jẹun ní ẹ jẹun ní ẹ jẹ. Àwọn màláíkà ní àwọn yìí jẹ ayé mú èèwọ̀ ní fáwọn ká jẹun. Irú èèyàn wo ni a tún ti ẹ dá ó sàm tí wọn ẹ jẹ ni wọn bá nawọ́ sí ẹran kún mú ẹran ní Ọlọ́run, ẹran bá ọba yí padà, ọba taharaka padà, lọ́ba tún di odidi ẹran padà.
Tó bá tún di odidi ẹran padà.
Ìbá ń ké mẹ́ẹ̀ẹ́.
Ìbá ń ké mẹ́ẹ̀.
Ah, Ibrahim ní àgbákò dé.
Àgbákò dé.
Nǹkan wọlé báwọn lónìí.
Èèmọ̀
Wọ́n ní wọ́n bẹ̀rù.
Wọ́n bẹ̀rù.
Wọ́n bẹ̀rù àwọn màláíkà làwa.
Màláíkà làwa.
Àwọn yẹn jẹun ni a gbọ́dọ̀ fọwọ́ kan nǹkan tó kú yóò yè ni.
A gbọ́dọ̀ fọ́ kankan tó kú yóò yé ni è.
Yóò dá yè padà ni.
Yóò dá yè padà ni.
Nta ni a wá sọ fún ọ ni pé o ti ń tọrọ ọmọ pẹ́.
Ìhun tá a fẹ́ wá sọ fún ẹ ní pé ọtí tọrọ ọmọ pẹ́.
Ọlọ́run wá lóun fẹ́ fún ọlọ́mọ òun.
Ọlọ́run wá lóun fẹ́ fún ọlọ́mọ.
Àmọ́ ká wá sẹ̀tì ẹ̀ sáàmù fún ọ, tó o bá yẹ páàsì.
Tó bá fi lè páàsì ẹ̀sáàmù táwọn fẹ́ ṣe fún ọ.
Ó bímọ.
Ó bímọ.
Tó o bá páàsì, ò ní bímọ.
Tó bá ti páàsì, ò ní bímọ.
Ó wá páàsì.
Ó wá páàsì.
Òun ni pé ó gbàlejò.
Òun ní pé ó gbàlejò.
Ọ̀ ń sáré kí lírí pé ó gbàlejò.
Ó sáré kí láti gbàlejò, láti ṣàlejò.
Ẹ̀hẹ́, láti ṣàlejò.
Láti ṣàlejò.
Ọ páàsì.
Ọ páàsì ń bẹ̀.
Ọmọ rẹ̀.
Fabasharuhu bi gulamin alim.
Bigulamin. Ngbà wọn á júwe ọmọ fún un pé ó bímọ, ìyàwó ń gbọ́ nínú kinní pé a àlídùn wàhánà àjùsù wàhálà bàálí ṣe ọkọ mi ti ó ti darúgbó, kò lè ṣe nǹkan kan mọ́, èmi náà wọ àgbàlá mọ́, ń bọ́ láti wá bímọ. Ní àmọ́ wọ́rí, á tún ọ ṣe, á rí bíúdì rẹ̀, á da ọ padà sí éèjì 30 years, á panafiti rẹ̀.
Apanafiti tí ó dàbí kọ́sẹ̀ gbé.
Kò sí problem bí èyí Ẹ ájì sẹ́lúlà, ẹ wá wo ìdùnnú ti tó.
Ẹ wo bí dùnú ṣe tó.
Làwọn màláíkà bá fẹ́ máa lọ, wọ́n ní ẹ sì bá mi ṣe fàájì ní à nílé ṣe fàájì ma, ẹ̀yin méjì wọn rán wa sí afẹ́ dé ọ̀dọ̀ Lúùtù.
Afẹ́ dọ́dọ̀ ànábì Lúùtù náà.
Ní gbèríko rẹ̀ tó wà ń bẹ̀ wọn.
Gbèríko tó wà ń bẹ̀ wọn.
Àwọn aráàlú rẹ̀ ṣàṣejù.
Àwọn aráàlú lẹ̀ wọ́n ṣàṣejù.
Ọlọ́run wa ní alẹ́ kó ogun wọn kápá wọn rẹ́.
Ọlọ́run ní alẹ́ kó gbọ́n kápá wọn rẹ́.
Òní náà ní ọjọ́ méjèèjì.
Òní náà ní ọjọ́ méjèèjì.
Àfún wọn ròdùnú.
Àfún wọn ròdùnú.
À ń lè pàjọ ti Lúùtù rẹ̀.
À ń lọ pàjọ ti Lúùtù rẹ̀.
Ṣé ẹ mọ̀ wípé ìdùnnú tí ọba Ibrahima, ìdùnnú pé yóò bímọ tí ò bí rí, ìdùnnú wọn wá jẹ́ kọ́ wá fọ́ lójú kò sì di létí, tó fi wá wípé inna fiha Lutan. Ẹ wo nǹkan, ọ wá ní a ẹ dákun, ẹ dákun, mo fọlọ́ ń bẹ̀ yín, ìlú tẹ̀ ń lọ yìí, Lúùtù ọmọ ìyá mi ni, bó ní nǹkan kan ò ṣe ní ṣe é.
Wọ́n ní bó ní kankan ṣe ní sí ànábì Lúùtù tó jọmọ yóò ń.
Èyí ń lọ́lọ́run gbọ́ lókè.
Èyí ò lọ́lọ́run gbọ́ lókè.
Ọlọ́run ní Ibrahim yìí máa kọjá púpọ̀.
Ọlọ́run ní Ibrahim yìí máa kọjá púpọ̀ o.
Mo sori ńláńlá bàǹtàbàǹtà fún ọ.
Mo sori ńlá bàǹtàbàǹtà fún ó sì tún rántí ẹlòmíì.
Aburú kan wá fẹ́ lè kan ọmọ ìyá rẹ.
Àbùkù wá fẹ́ lè kan ọmọ ìyá rẹ.
O sì sáré, o sì tún wá opportunity àti fi Tọrọ excuse láti gbà á lẹ̀.
Ó sì tún wá ọ̀nà láti gbà á lẹ̀.
Lọ́dọ̀ àwọn màláíkà mi.
Lọ́dọ̀ àwọn màláíkà.
A inni ja'iluka linnasi imama. Ìwọ yìí tó ṣe aṣáájú ayé.
Ìwọ yìí tó ṣaṣáájú ayé.
Gbogbo àwọn ìtìláhàtì yẹn nu tí Ibrahim fi jọ̀gá.
Gbogbo àwọn ìtìlá àti gbogbo àwọn àdánwò tó kò lójú ọ̀nà nu tó sì páàsì ń bẹ̀ tó lọ́n fi yọ láṣáájú.
Bó orí bá tẹ àfáà kan lọ́wọ́ nísìn.
Tó rí bá ti àfa kan lọ́wọ́ ń sìn.
Tí wọ́n sì fún un rò pé aburú kan ń bọ̀ wá lọ́dọ̀ ẹnìkan.
Wọ́n sì fún onírò yí pé aburú kan ń bọ̀ wá bá àfa kan tó tún jẹ́ bí ẹgbẹ́ tiẹ̀ náà.
Àfilẹ̀ jàre.
Á ní òun ló mọ̀.
Lọ́mọ lọ́mọ.
Àti ẹ̀ lè yún mọ̀.
Wọ́n adúlọ̀ náà tẹ́lẹ̀ ní kò já rọ́nà lọ.
Sí àárín náà tẹ́lẹ̀ ní kò káyé. Ibi ó bá wo bára rẹ̀.
Ọba tó wá sẹ́yìn báyìí kò ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
Ọba tó wá sí báyìí ò ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
Alibarikola Muhammad Rasulullah.
Àlùbáríkọ ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Yóò bá wa dúpẹ́ fún yín.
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 Ọlá Muhammad Rasulullah.
Ọlá nàbí wa Muhammad.
Ẹ mọ ẹ̀tọ́ yín.
Ẹ mọ ẹ̀tọ́ yín.
Àwa náà mọ ẹ̀tọ́ wa.
Àwa náà sì mọ ẹ̀tọ́ wa.
Ẹ mẹ̀tọ́ yín.
Ẹ mọ ẹ̀tọ́ yín.
Àmẹ̀tọ́ wa.
Àwa náà sì mọ ẹ̀tọ́ wa.
Ẹ mọ ọmọ bàbá yín.
Ẹ mọ ọmọ bàbá yín.
Àwa náà mọ ọmọ bàbá wa.
Bàbá náà ní àwọn náà sì mọ ọmọ bàbá wọn.
Ẹnìkan ní bàtà yìí ṣe tọ́ orúkọ afa sàtàrù dé wọ́n sá jẹ́ pé ọmọ bàbá alágége kan náà ní dé.
Wọ́n sáájú ọmọ bàbá lágége kan náà ní.
Mo sì mọ olólùfẹ́ mi.
Bàbá làwọn sì mọ olólùfẹ́ àwọn.
Ní inú.
Nínú.
Níta.
Níta.
Mo ní ojú gan o.
Bàbá láwọn lójú gan.
Mo dá nǹkan mà púpọ̀.
Bàbá sì dá nǹkan mọ̀ pípọ̀ pípọ̀.
Dá nǹkan mà púpọ̀. Bí yẹn bá ń rìnrìn tó bá yẹ pé inú rẹ̀ ń bàjẹ́ ní fi rẹ́rìn mà.
Bàbá dá nǹkan mọ̀ púpọ̀. Bí ẹ bá ń rẹ́rìn tó sì pé ṣe pé inú ẹ̀ ń bàjẹ́ nínú gangan àwọn Tẹ bá sì rí yẹn tí ń hu.
Tí n bá sì rí yẹn tí ń hu. Tó bá yẹ pé oore ló dọ́dọ̀ rẹ̀ tí ń fi ń hu.
Tó bá ṣe pé òrè ló dọ́dọ̀ rẹ̀ tí ń fi
Ní tó bá wọn yà pé ẹ̀kan tí ń sunkún ni ọ̀dà kúrè kan lọ́dọ̀dọ̀ yìí.
Ẹni kẹ̀rí tí ń sunkún ni ó dà pé òrè kan ló tẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ọba ti débẹ̀ wọn kò tí ì mọ tí wọn kò tí ì wọnú agbami ayé.
Bẹ́ẹ̀yàn ò bá tí ì bá débẹ̀ òun kò tí ì wà gbami ayé.
So kò tí ì wọnú agbami ayé.
Ìwọ gbóná gbami ayé.
Gbogbo àfa
Gbogbo àfà
ni mo mọ ààyè kó àwọn kọ̀ọ̀kan lọ́dọ̀ mi.
Bàbá ní pé làwọn mọ kó wá àwọn àtàyè wọn lọ́dọ̀ àwọn.
Walaka indi makanun khas.
Àmọ́ ẹ̀yin àyè tó special bàbá ń wà sí àgbáyé wọ́n níbẹ̀ làwọn fi yín sí.
Bẹ́ẹ̀ni, àyè tó special.
Àyè tó special ni làwọn fi yín sí.
Torí ọjọ́ àkọ́kọ́ yẹn.
Torí ọjọ́ àkọ́kọ́ òun àwọn ìgbàgbé ìpìlẹ̀.
Nígbàgbé rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ.
Òun ni ìfẹ́ tí ẹ ní sí bàbá yẹn tí mo sì gbà wípé bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ bàbá Lágége yẹn tó. Tọ́ra àwọn kan bẹ tán láwọn nífẹ̀ẹ́ bàbá Lágége tọ́já sí wípé wọ́n tún ń bá wa yìí náà tún ṣọ̀tá o.
Àwọn kan ń bẹ tí wọ́n nífẹ̀ẹ́ bàbá Lágége tó wá já sí pé àwọn àjọ mọ gangan wọ́n tún bá kálukú ṣọ̀tá.
Tá a jọ ń pàdé lọ́dọ̀ bàbá o. Àjọ ń jọ bàbá Lágége náà ni o.
Àjọ ń jọmọ bàbá Lágége náà ni.
Wọn ò tún láìkì àwa o. Wọn ò láìkì àwa.
Wọn ò láìkì àwa.
Àwọn pé tí í ṣe fẹ́ pọ̀ jù.
Wọ́n ní tiwa fẹ́ pọ̀.
Wọ́n ní tí wọ́n fẹ́ pọ̀ jù.
Wọ́n ní bàbá Lágége ni wọ́n fi ń jẹun.
Wọ́n ní bàbá Lágége ni wọ́n fi ń jẹun, ó kọ bàbá ni wọ́n fi ń jẹun.
Táwọn kọ́kọ́ débẹ̀ ni.
Táwọn náà kọ́ débẹ̀ ni.
Ìyẹn fi ọmọ fi bàbá rẹ̀ jẹun náà ni.
Ọmọ ń fi bàbá rẹ̀ jẹun náà ni.
Àfi bàbá tí ó bá ṣe dákọ̀ rẹ̀ ń ta lókù.
Àfi bàbá tí ò bá ló kọ rẹ̀ ń ta lókùn.
Ọmọ rẹ̀ ó sì dáná bọ̀ lọ́rùn.
Ọmọ rẹ̀ ó sì dáná bọ̀ lọ́rùn torí ọ̀nà kan ti wà ńlẹ̀ fún nǹkan tẹ́lẹ̀.
Èyí wọn náà tó ń bẹ lọ́tọ̀.
Èyí náà tún bẹ lọ́tọ̀.
Òun ni tírú nǹkan tó ṣẹlẹ̀ wọn bá ṣẹlẹ̀ tẹ́ bá rí àwọn tí ò yẹ kẹ́ rí.
Tẹ́ bá rí àwọn tí ò yẹ kẹ́ rí.
Pé à lágbájá náà.
Wípé lágbájá náà.
À lágbájá.
Lágbájá.
Ìwọ náà.
Wípé ìwọ náà tún lè wí wọn báyìí.
Kọ́dà nù tẹ́ máa ṣe ń jọ ẹ bá tún pàdé wọn ẹ gbọ́dọ̀ react rẹ̀.
Kódà ìhun tẹ́ máa ṣe ń jọ ẹ bá tún pàdé wọn ẹ gbọ́dọ̀ fi hàn wọ́n.
Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni.
Pé a jẹ́ kí mo ráyé wá.
A jẹ́ pé mo ráyé wá.
Pé mo tiẹ̀ sọ̀rọ̀.
Wípé mo tiẹ̀ sọ̀rọ̀.
Odidi irú àfa ńlá ńlá yìí.
Odi irú àfa ńlá ńlá yìí gan lè dìde sí i, àwọn náà lè gbẹnu sí i.
Ó yìí sọ̀rọ̀ sọ̀rọ̀ mi.
Òun náà lè gbẹnu sí i.
Ó sì gbẹnu sí i.
Òun náà lè gbẹnu sí i.
Òun náà ganu sí ẹ ṣeun, ó ganu sí i. Àwọn kan bẹ lọ́dọ̀ àwọn ní hip hop, àwọn ní hip hop yẹn.
Àwọn ní hip hop.
Àwọn kankan bẹ lọ́dọ̀ wọn.
Àwọn kankan bẹ lọ́dọ̀ wọn.
Bí ẹnìkan bá fẹ́ ga.
Bẹ́ẹ̀nìkan bá fẹ́ ga.
Tó bá ti mẹ́nu lé Ọlámídé.
Tó bá ti lé mẹ́nu lọ́lámídé.
Àbí Davido.
Àbí Davido.
Kọ́dà bó bu.
Kódà bó bu.
Yóò sì dìde.
Yóò sì dìde.
Ayé yóò sì gbọ́hùn rẹ̀.
Ayé yóò sì gbọ́hùn rẹ̀.
Wọ́n ní ó bu Davido.
Wọ́n á ló bu Davido.
Táwọn ẹ̀yìn òun wá dá sí ni pé tó bá wá pàdé ẹni òun níta yóò tún wá fà.
Tó bá tún wá pàdé ẹni ń ta yóò tún wá fà mọ́ra.
Ọmọ àwọn ló bú mi jọ ni.
Ọmọ wọn ló bí mi jọ ni.
Tọ́wọ́n bá máa lọ lé bá ní òun ṣe rire.
Ọba ní òun ṣe ríire.
Òun bú Davido ṣe rire.
Òun bú Davido ṣe ríire.
Torí Davido ti mọ̀ wípé kọ̀sádédé bú òun, ó fẹ́ jẹ́ ń bẹ̀ náà ni.
Ké Davido gan ti mọ̀ wípé kò sàdédé bí òun ó fẹ́ ganu sí ni.
Ó fẹ́ ga, ó fẹ́ ganu sí ni.
Ó fẹ́ ganu sí ni. Òun náà fẹ́ ganu sí ni. Ó fẹ́ jẹ́ ń bẹ̀ ni.
Ẹ̀hẹ́n, irú rẹ̀ wá ń ṣẹlẹ̀ sáwa náà.
Irú ilẹ̀ wa ń ṣẹlẹ̀ sáwọn náà.
A tún gbọ́dọ̀ máa bínú àwọn yìí ma.
Bàbá náà ò tún gbọdọ̀ máa bírò àwọn èèyàn náà tó jẹ náà wá kí.
Àyà àgbọ̀dọ̀ àtúngbọ̀dọ̀ bú wọn, àwọn náà fẹ́ ganu síbẹ̀ gani.
A tún gbọdọ̀ bú wọn mọ́, àwọn náà fẹ́ jẹ́ ń bẹ̀ ni.
Irú wọn pọ̀.
Gbogbo branch.
Irú wọn pọ̀ bẹ́ẹ̀.
Irú wọn pọ̀ báwọn.
Gbogbo wọn náà Ọlọ́run gbé wọn ga.
Gbogbo wọn náà Ọlọ́run gbé wọn ga.
Àmọ́ níyàn kó wọn ní ó padà gbé wálẹ̀.
Àmọ́ níyàn kó wá wọn ni ó padà gbé wọn wálẹ̀.
Àwọn ò ní pé kọ́lọ́run má gbé nìkan ga.
A ní pé kọ́lọ́ má gbé nìkan ga.
Iṣẹ́ kó wa tàníyàn rẹ̀ pẹ̀lú wa náà ni ó padà máa wá fà wálẹ̀ padà.
Iṣẹ́ kó wá àtàníyàn rẹ̀ ni ó padà fa kálukú wọn wálẹ̀.
Ọlọ́run ò ní dojú àdúrà tì yín o.
Ọlọ́run ní dójú àdúrà tí wọ́n bọ́ wá sí àgbáyé.
Ó ti ṣe yín lẹ́ni ayé.
Ó ti ṣe yín lẹ́ni gbogbo ayé.
Ó ti ṣe yín lẹ́ni ògo.
Ó ti ṣe yín lẹ́ni ògo.
Ó ti ṣe yín lẹ́ni ìmọ́lẹ̀.
Ó ti ṣe yín lẹ́ni ìmọ́lẹ̀.
Nínú ilé tí wọ́n ti bí yín mà pé òun bí ọmọ kan.
Inú ilé tí wọ́n ti bí yín mọ̀ pé òun bí ọmọ kan.
A kí àwọn àjẹ́ tí ń bẹ ńbẹ̀.
A kí àwọn àjẹ́ èyí tí ń bẹ ńbẹ̀.
Tí wọ́n wò yín jọ tí wọ́n bí yín jọ náà tán sì máa ń tẹ́ gbé wálé tán ní ẹja yọ̀ǹda wọn.
Àwọn tí wọ́n mọ̀ níjọ́ tẹ́ wáyé pé ògo ọmọ leléyìí, ọmọ ológo leléyìí, tí wọ́n sì yọ̀ǹda.
Wọ́n ní ẹja yọ̀ǹda rẹ̀.
Tí wọ́n sì gbójú.
Ẹ̀fílẹ̀ ẹjọ́ ló ń jẹ́ ẹjọ́ lò ẹ̀fílẹ̀.
Wọ́n ní ẹjọ́ lò ó, tí wọ́n sì Kó sì lò pẹ́.
Kó sì lò pẹ́. A kí wọn.
A kí wọn.
Wọ́n ṣeun.
Wọ́n ṣeun.
A sì kí àwọn tí ń jẹ́ ọ̀tá àdúgbò ńjọ́ tẹ́ bẹ̀rẹ̀ ń kéke.
A sì kí àwọn tí wọ́n jọ́ta àdúgbò níjọ́ tẹ́ bẹ̀rẹ̀ láti kékeré.
Yà ṣé yóò wá kọjá nu ni?
Ṣé yóò wá kọjá nù ni?
Ṣé yóò wá lọ nu ni?
Ṣé yóò wá lọ nu?
Tí ó wá já sí wípé ìbá yín ṣọ̀tá tiwọn, òun ní ọ̀ràn ẹ̀yìn lọ́wọ́ láti múra fún gbèsè ayé ara yín pé ókè ibi tẹ́ fẹ́ gbà yọ ni láti múra.
Tó wá ṣe pé ìbá yín ṣọ̀tá wọn láti pilẹ̀, òun gangan ló rẹ̀ yín lọ́wọ́ ló jẹ́ kẹ́yìn náà tọ́ra mú.
Àwọn náà tó sọ pé.
Àwọn náà tọ́ka dúpẹ́ fún wọn.
Àwọn náà need the appreciation.
Àwa kí odidi ìlú.
Àwa kí odidi ìlú.
Ní ìlú Abẹ́òkúta.
Nílùú Abẹ́òkúta.
A kí gbogbo àwọn àfáà tí ń bẹ ńbẹ̀.
A kí gbogbo àwọn àfáà tí ń bẹ ńbẹ̀.
Tí àwọn wa kún yín lọ́wọ́.
Táwọn wá kún yín lọ́wọ́.
Ìpele yóò go wa ní àníjó ṣubú.
Ìpele eléyìí ògo wa ní àníjó ṣubú.
A kí wọn.
A kí wọn.
A sì kí àwọn tí wọ́n láwọn ò ní gbà.
A sì kí àwọn àní gbọ́ àní gbà.
Tí bá jọ kéwú ni.
Tí bá jọ kéwú ni.
Tí bá jọ mọ́ ni àbí ká mú.
Tí bá jọ mọ́ ni àbí ká mú.
Tí wọ́n wá ń fi ara pé wọ́n mú yín hàn yín tẹ́yìn náà tó wá ń súnmọ́ Ọlọ́run sí.
Tí wọ́n wá ń fara yín pé àwọn fẹ́ mọ yín hàn yín tẹ́yìn náà tí wọ́n tún mú.
Torí tí wọ́n bá fara hàn yín ẹ̀ ní mọ ìsúnmọ́ Ọlọ́run sí.
Torí tí wọ́n bá mọ fara hàn yín ẹ̀ ní mọ̀ pé súnmọ́ Ọlọ́run sí.
A tún kí àwọn náà.
Àwọn náà need appreciation.
Àwa kí Ọlọ́run tó wá kápá gbogbo àwọn tá a wí.
Àwa kí Ọlọ́run tó kápá gbogbo àwọn tá a wí pé àníṣe ọ̀rọ̀ òun gbọ́dọ̀ ṣẹ.
Tó fà yín yọ.
Tó fà yín yọ.
Ó yọ yín lọ́kàn.
Ó yọ yín ní ọ̀kan.
Lónìí.
Lónìí.
Gbogbo tí ń jẹ́ ìlú Abẹ́òkúta.
Fún gbogbo ohun tí ń jẹ́ ìlú Abẹ́òkúta lápapọ̀.
Ó sì ní ọ̀kan gbòógì.
Ó ṣe ní ọ̀kan gbòógì.
Tí ó wá ṣe ní ọmọ tí ìlú kì í dìnáì.
Ó wá ṣe ní ọmọ tí ìlú kì í dìnáì yìí pé kì í sọmọ wa.
Ẹlòmíì ò ní star àmọ́ ìlú rẹ̀ ó dìnáì rẹ̀ pé àwa ká ní.
Ẹlòmíì ò ní star àmọ́ ìlú rẹ̀ ó dìnáì rẹ̀ yìí pé kì í sọmọ wa.
Torí kò wúlò.
Kò wúlò, kò wúlò fún wa.
Yóò sì lógo.
Ó sì lógo. Ẹrẹ̀ ní kó bá wọn.
Ọlọ́run tó wá sí yín báyìí.
Ọba tó wá ṣe yín báyìí tó ní kẹ́ máa kó yìí bá kálukú.
A kí ọba náà.
A kí ọba náà.
Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn.
Ọlọ́run ní dá yín padà sẹ́yìn.
Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn.
Ọlọ́run ní dá yín padà sẹ́yìn.
Ẹ ti ń wí ti ń yé ayé.
Ẹ ti ń wí ó ti ń yé ayé.
Àìní yé máa Ọlọ́run ò ní fi sọ gẹ́gẹ́ yín.
Àìní yé máa Ọlọ́run ní fi sọ gẹ́gẹ́ yín.
Kò sì ní dá làákà yín rú.
Kò ní dá làákà yín rú.
Kò sì ní ba mímà jẹ́.
Kò ní ba mímà jẹ́.
Àwíyé àtàgbọ́yé Ọlọ́run ò ní bàjẹ́.
Àtàwíyé àtàgbọ́yé Ọlọ́run ò ní bà kankan jẹ́ ń bẹ̀.
Ó ti wá ṣàánú yín.
Ó tún wá ṣàánú yín.
Kò ní padà lẹ́yìn yín.
Kò ní padà lẹ́yìn yín.
Kò ní gba àánú náà lọ́wọ́ yín.
Kò ní gba àánú náà kúrò lọ́wọ́ yín.
Kò sì ní dá yín dára yín.
Kò sì ní dá yín dára yín.
Ọlá bá Mudirul Markaz.
Ọlá bàbá Lágége lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá bá Mudirul Markaz.
Ọlá bàbá Lágége lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá bá Mudirul Markaz.
Ọlá bá Mudirul Markaz.
Kóró tẹ́ ẹ múnu.
Gbogbo ohun tẹ́ ẹ mú.
Kóró yẹn náà lẹ́ mú.
Kóró yín náà lẹ́ mú.
Ẹ má jùlẹ̀.
Ẹ má jùlẹ̀.
Kóró tẹ́ ẹ múnu.
Kóró tẹ́ mi òun ló mọ́.
Ẹ má ju kóró nílẹ̀.
Ẹ má ju kóró òun lẹ̀.
Ẹ má mú lọ bẹ́ẹ̀.
Ẹ má mú lọ báwọn.
Ọlọ́run jẹ́ gúnlẹ̀ síbi ọ̀dà.
Ọlọ́run jẹ́ gúnlẹ̀ síbi tó dáa.
Ẹ sì lò yọpẹ̀.
Ẹ lò yọpẹ̀.
Fatia méjì méjì la ṣe.
Fatia méjì méjì òun la ṣe.
Fatia méjì yìí.
Fatia méjì yìí.
Fatia méjì yìí.
Fatia méjì yìí.
Ẹ̀yin nìkan.
Ẹ̀yin nìkan.
Kí ló kọ́ àfáà yìí?
Usman.
Àfáà wa Usman.
Àfáà Usman.
Àfáà wa Alkausar.
Àbá Alikausa.
Àfáà wa Sẹ́lúlà.
Àbá Sẹ́lúlà.
Àfáà wa tó mú kámẹ́rà lọ́wọ́ yìí, Abdulatif. Ah, tó ló kọ́ àfáà wa Lukman, àfáà wa Isa, àfáà wa Ismail, àfáà wa Musa. Tọ́ gbogbo yín.
Gbogbo wa lápapọ̀.
Ẹ̀yin ní Fatiha kan.
Bàbá wa àwa la ní Fatiha kan.
Àti gbogbo àwọn Gbogbo àwọn àfáà wa yìí.
Gbogbo àwọn àfáà wa yìí.
Ẹni Fatiha ẹyọ kan.
La dá Fatiha ẹyọ kan ni.
Ẹ jẹ́ àṣẹ méjèèjì.
Ká ṣe méjèèjì.
Bàbá wa ṣe tán.
Bàbá ṣe tán.
Ọmọ orin ẹsẹ̀ méjì tí ọmọ yìí kọ.
Orin ẹsẹ̀ méjì èyí tí ìkan nú àwọn ọmọ àwọn àgbàlagbà kọ.
Ẹ̀hẹ̀n, yọ wá ka ẹsẹ̀ méjì ọ̀hún.
Wọ́n wá ka ẹsẹ̀ méjì ọ̀hún.
Á wá sí subhana rabbika.
Á wá ṣe subhana rabbika.
Ọlọ́mọ fẹlẹ́ yìí ṣe òpin ìpàdé wa.
Ọlọ́run má fi eléyìí sí òpin ìpàdé wa.
Kọ́ wa jí ẹgúnlẹ̀ láyọ̀ àtàláfíà padà.
Ọlọ́run jẹ́ agúnlẹ̀ dábẹ́kúta láyọ̀ àtàláfíà.
Ọlá Muhammadu Rasulullah. Kọ́ má jẹ́ pàdé àgbákò lójú ọ̀nà o.
Má jẹ́ àkàgbákò lójú ọ̀nà. Má jẹ́ àpàdé, má jẹ́ àgbákò wá.
Tọ́ ilẹ̀ ilẹ̀ àbá wa.
Ilẹ̀ yìí ni.
Sálẹ̀ alùpùpù Allahu akbar. Ọlọ́run nífi kankan sẹ́yìn náà.
Ọlọ́run níbi kankan sẹ́yìn náà.
Alibarika làwọn ní Ọlọ́run.
Ọlá Ànábì ọlọ́dọ̀.
Yọ sànù gbogbo wa náà. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmidin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
بسم الله الرحمن الرحيم. أهلا وسهلا شيخنا ستار.
Bàbá àgbà Sàtáwù wọ́n ní ẹ máa wó lẹ́ máa wọra. Bàbá àgbà Táyé ṣe àtàwọn ọmọ wa ń kí kalẹ̀ yín pé ẹ máa wó lẹ́ máa wọra.
ذا الوعظ والإرشاد للأكوان.
Àwọn tó ń ṣe wáàsí pọ̀ ńlẹ̀ ìta wà ń bẹ̀ yìí, ẹlòmíín ṣe wáàsí ikú yìí níwí àmẹ́yẹ̀ ń ṣe wáàsí tí ń pẹ̀lú mọ̀nà ayé tí máa kà pẹ̀ sí wáàsí náà.
ومجيئكم تالله معروف لديه.
Dídé yín tẹ́ dé sọ bàbá àgbà Táyé ṣe yìí, tẹ́ wá kí bàbá Táyé ṣe yìí, gbogbo tí ń jẹ́ àwọn ọmọ Táyé àti bàbá Táyé àtàwọn tájẹ́ làtàyè gbogbo wọn ń kí yín pé ẹ káàbọ̀, ẹ máa wọlé, ẹ máa wọra.
نا ثم مشكور هذا العرفان.
Ilé ìjọba wá dé yìí, ó dúpẹ́, kọ́dà ó dùn mọ́ wa, kọ́dà mímọ̀ tẹ́yìn náà mọ̀ táyé fi ń kí yín káàkiri ayé tẹ́ ń sọ̀rọ̀ Ọlọ́run, ó dùn mọ́ ogun àtúwọ́n ń kí yín bàbá Sàtáwù, gbogbo tí màmá pàṣẹ tó ń bá yín láyé ọlọ́mọjọ kàn yín láyé láyé.
نحييكم بتحية الإسلام.
Ìsìlámù tá máa fi ń kí yín láyé pé ìkẹ́ Ọlọ́run kó máa bá ilẹ̀, à ń gbọ́rọ̀ náà kí yín pé ìkẹ́ Ọlọ́run kó máa bá bàbá Sàtáwù sílẹ̀.
كأنكم شمس على الأكوان.
Ìgbà pọ̀ lórí sọ́mọ̀ tí ò ní báyìí lọ, àmọ́ irú sámúsù tí ìwọ òun tí kò síwẹ̀ ní gbogbo ayé.
Barakallahu fika.
Bàbá lẹ́la àlùbáríkà.
Àárọ̀ yìí ni bí mo ti gbúrò dídé yín.
Bàbá ní báwọn ṣe gbúrò dídé bàbá wá sí àgbáyé.
Wọ́n wá jíṣẹ́ fún inú ilé.
Ni wọ́n jí ó ṣe fáwọn onúlé.
Ni mo pè é.
Iná làwọn pe àfáà.
Ń pé kọ́kọ́ orin ẹsẹ̀ méjì.
Èpè kọ́kọ́ orin ẹsẹ̀ méjì ní kíákíá ń sìn.
Wọ́n wá kọ́.
Wọ́n wá kọ́.
Àáfàá rẹ̀ sì ní bọ́ síbí.
Wọ́n ní àfáà àwọn dẹ̀rẹ́.
Wa alimun kabir.
Onímọ̀ àfáà àgbà ni.
Wọ́n ti bá wọn kum bi ayuni nas alimun kabir.
Àfáà àgbà ni.
Àfáà rẹ̀ nu.
Wọ́n ní àfáà rẹ̀ nu.
Ọmọ mi ni.
Bàbá ló mọ àwọn ni.
Àìsẹ̀ òun ṣẹ̀ṣẹ̀ parí ni.
Wọ́n náà ṣe parí ni.
Ní okú lọ́dọ̀ àlùfáà wa Jamiu ní Pópó.
Wọ́n kú lọ́dọ̀ àfáà Jamiu ní Pópó.
Ó wá lọ́dọ̀ sọ́dọ̀ Haruna Rashid.
Wọ́n sọ lọ sọ́dọ̀ olóyè ọ̀dọ̀ Haruna Rashid.
Ibi tí mo fi sínú.
Bàbá níbi táwọn fi sínú.
Ó yìí ti jáde.
Wọ́n sì jáde mbẹ̀.
Òun ni wọ́n ń kọ́ àwọn.
Wọ́n náà wọ́n ń kọ́ àwọn ọmọ.
So ìgbà tó ń wá dé àyín lòun wá tún wò pé ah, jẹ́ ó pín mẹ́ta kọ́ má jẹ́ kíní kọ́ jẹ́ wítìrì. Òun wá tún wá bá a fẹ́ yọ̀ kan sí.
Àwọn bá bá fẹ́ yọ̀ kan sí.
Kọ́ àwọn náà.
Ẹ ọ̀rẹ́ yára jọ àti ìwọ àtàwọn náà, Ọlọ́run jogún yẹn lálùbáríkà.
Gbogbo Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Ọlọ́run fún yín lálùbáríkà tí ó pọ̀.
Ọlọ́run fún yín lálùbáríkà tó pọ̀.
Ọlọ́run fún yín lálùbáríkà tí ó pọ̀.
Ọlọ́run fún yín lálùbáríkà tó pọ̀.
Bí onímọ̀ bá dé, bónímọ̀ bá dé, ìmọ̀ là á fi kí wọn.
Onímọ̀ bá dé. Ìmọ̀ la fi ń kí wọn káàbọ̀.
Bá a fa ńlá ńlá bá dé, èyí tá a fi kí wọn, tí máa dùn mọ́ wọn, Òun náà ní irú táwọn ọmọ ṣe yìí.
Bá a fa ńlá ńlá bá dé. Èyí tá a fi tí máa dùn mọ́ wọn. Òun náà ní irú táwọn ọmọ ṣe yìí.
Tí máa dùn mọ́ wọn púpọ̀ ju gbogbo nǹkan lọ.
Tí máa dùn mọ́ wọn púpọ̀ jù.
Torí pé tí àwọn náà mọ válù rẹ̀ tán sì bẹ́ẹ̀ fi díẹ̀.
Torí ohun táwọn ọmọ náà mọ fálù rẹ̀, ohun téèyàn bá mọ̀ jẹ lèèyàn fi ń nú yàn.
Náà lèèyàn fi.
Tó nígbó fi kó nígbó, igbó náà ní.
Igbó náà bọ́ nígbó bá kúra igbó náà wọ́n yẹ kíra wọn.
Onígbó bá dé, igbó náà ni wọ́n fi sí, wọ́n sì fi sáná sí lẹ́gbẹ̀ẹ́.
Ìmọ̀ bó ti rí náà nù ni.
Ọlọ́run fún ilé àlùbáríkà.
Ọlọ́run fún ilé àlùbáríkà.
Alájì wa sẹ́lúlà.
Ájì wa sẹ́lúlà.
Wọ́n ní bùkátà lójú ọ̀nà báyìí.
Wọ́n ní bùkátà lójú ọ̀nà.